Abẹ́ orí bẹ́ẹ̀ ni ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀ ojú kòkòrò èyí ó dá. Òṣùwọ̀n tó fi wọ̀n, òṣùwọ̀n tó fi wọ̀n o, òṣùwọ̀n náà ló máa dé bá. Rántí ilé tó bá dòde o, rántí ilé tó bá dòde o, wọ́n fi ya ojú kòkòrò èyí ó dá. Wọ́n fi ya ojú kòkòrò èyí ó dá. Abẹ́ orí ìtẹ́lọ́rùn bàbá ìwà, ìtẹ́lọ́rùn bàbá owó, ìtẹ́lọ́rùn ṣògbọ́n. Rántí ibi tó ti jáde o, rántí o, pọ́mọ sàn tẹ́lẹ̀ o, ní kókóńkó bá yà ẹ̀ lórí. Láṣẹ nílò gbẹ́rẹ́ o, ọmọ tó dání tí bàbá o, èyí tí ó dá màmá ẹ lóbi. Rántí ilé tó bá dòde o, rántí ilé tó bá dòde o, wọ́n fi ya ojú kòkòrò èyí ò dá. Wọ́n fi ya ojú kòkòrò èyí ò dá. Rántí ilé tó bá dòde o, rántí ilé tó bá dòde o, wọ́n fi ya ojú kòkòrò èyí ò dá. Ẹbí wọ ni ọmọ ìyá láta lábúlé, ṣebí wọ lọmọ ìyá láta lábúlé.
Adisa.
Ọ̀lẹ́ngà má pariwo, má pariwo.
Adisa.
Ariwo ẹ pọ̀ jù.
Kí ló dé? Kí ló dé?
Ọ̀lẹ́ngà yìí pariwo.
Kí ló dé?
Onírìsì.
Akílì rí sí. Kí ló dé?
Ọ̀lẹ́ngẹ̀.
Nǹkan pọ̀ lónìí.
Ó mọ̀ ṣòro tí mo ní pẹ̀lú ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ó máa ń jam talk.
Ọlọ́run náà ni.
Bára lẹ̀ ariwo Mo mọ rísì tí mo fi ń sán orí ẹ̀ burú, mọ̀ pé ibi ilé ìyá mi níbẹ̀ ni olórí burúkú.
Ibo ló dà? Wà ń bí.
Farabalẹ̀ jẹ́ ká yí tí ó dábàá yẹ́nu sọ́nà ojú. Ọ̀rọ̀ wa ò ní máa lọ sẹ́yìn. Ilé wa ni mo tún bọ̀.
Kí lélẹ̀?
Sórí jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí gbogbo nǹkan ilé ayé yìí lọ́wọ́ experience ni. Èyí tó bá dẹ̀ ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Sórí bí mo ṣe ń lọ yìí, ilé àwọn Débímpé ni mo ń lọ. Ọmọ Débímpé yẹn màá fojú ẹ̀rí máa bò. Ara ẹ̀ lójú mi wà. Ṣé o mọ̀ pọ́nmọ yẹn ó pọn kinní kan sẹ́yìn kò dẹ̀ tí ì bímọ? Ó pọn nǹkan kan màá tú. Kò sẹ́ni tó lè bá mi ṣe àfi kí n tú. Màá kéjò wọbẹ̀. Mọ̀ péjò máa ń wọ hò ni màá kéjò wọ hò. Pẹ̀lú Débímpé wàá rọ̀ wò. O mọ̀ another plan ni. Ṣé o Débímpé mọ̀ pé tó bá wọ wájú ẹ̀ báyìí everything pé ọdún ọmọ yẹn ò gbọ́dọ̀ lọ. Ikọ̀ fún náà fi ń fà á. Tó bá fẹ́ kí irú ọmọ yẹn gbádùn ẹ̀, wàá gbé síkọ̀ fún ni. Fọ́ fọ́ n bá fi kọ̀ fún fà òun gan ẹ̀rù máa bà á. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Débímpé èmi ni màá fẹ́. Màá make sure pé mo fẹ́. Tí n bá fẹ́ lábúlé yìí, abúlé yìí ò ní tòrò.
Mo mọ tí mò ń sọ. Ẹrù tó ń wò yìí, oríṣi nǹkan tó wà bẹ́ẹ̀ ó pọ̀ oríṣiríṣi. Ẹrù ìyá mi ni. Ìdí tí mo fi ń sọ pé kó má pariwo lẹ́ẹ̀kan ni pé mo fi style jí gbé nínú ẹrù ìyá mi ni mo palẹ̀ ẹ̀ mọ́. Ó ti yé bẹ́ẹ̀ yẹn sìn. Ọ̀dọ̀ Débímpé dẹ̀ ló ń lọ.
Ẹ wá ń bí ẹ, ṣé ọpọlọ wá wà ní ọ̀rọ̀ tó sọ yìí? Ṣé téèyàn bá tiẹ̀ wà fẹ́fẹ́ yàwó, ṣé ẹrù ìyá rẹ̀ ló wá yẹ kó lọ jí gbé? Ẹ.
Ó máa gọ o. Ṣẹ́rù ìyá àti ẹni wáyé kí n jí gbé? Àbẹ̀rù ìyá ńlá ìyá ẹ̀, àbẹ̀rù ìyá ìyá ẹ̀, àbẹ̀rù àbúrò ìyá ẹ̀, àbẹ̀rù ẹ̀gbọ́n ìyá ẹ̀, àbẹ̀rù ọmọ ìyá ẹ̀, àbẹ̀rù ọkọ ìyá ẹ̀, àbẹ̀rù àlè ìyá ẹ̀, ẹrù ta ló wá yẹ kí n gbé?
Àdìsá, máàmí ọlọ́gẹ̀dẹ̀.
Kí ni tèmi pẹ̀lú yẹn? Gbogbo eré oko ni ìyá tèmi ń tà, ọ̀gẹ̀dẹ̀ nìkan ni ìyá tiẹ̀ ń tà. Mo gbé nǹkan ìyá mi, ò ń complain. Idiot. Èmi tẹ̀rù pé lọ́pọlọ ń ṣá, àṣé kò sí nǹkan kan lórí ẹ̀.
Iṣẹ́ rẹ ló ṣe tó fi fẹ́ yàwó.
Gbogbo yẹn ò kàn ẹ́, mo jẹ̀bi tí mo ṣàlàyé fún ẹ.
Àdìsá, ọmọ yìí mọ̀ gọ́ ológọ̀ bíi tasutasu. Àdìsá, kò sí ìtọ́kàn mi, ẹrù ìyá rẹ̀ kúkú ni.
Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ o. Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ o. Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ o. Ẹ káàárọ̀ mà. Ẹ ra ta lẹ́ni. Ṣé olórí burúkú ni ẹni? Kí ló tó pa gìrì mọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ah, ipa gìrì tí mo pamọ́ ẹ̀yẹn, ipa gìrì ìfẹ́ ni. Sórí bí mo ṣe rí ẹ bó ṣe ń kiri bọ̀, ìgbà yẹn ni mo ti rí ẹ tí ohun yẹn ń dùn. Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ẹ̀ o. Mo ní irú ohun wo leléyìí? Ṣé Ṣadé Adú ni àbí ó yẹ ká òdìkà? Ohun yẹn wá ń dùn. Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ẹ̀ o, ẹ ra ta ẹsẹ̀ bẹ́ẹ̀ o. Má wí ọmọ yìí. Sórí bí mo ṣe rí ẹ báyìí, mẹkánísì mi dàrú bẹ́ẹ̀ ni straight. Bí mẹkánísì mi ṣe dàrú, mo píkì race bẹ́ẹ̀ ni. Ìyẹn ni pé mo gbé gere, mo gbé gere, mo lọ lẹ̀, mo dọ́ọ̀jì ní tìfẹ́ pé ah, ọmọ tí mò ń wò yìí, àfi kí n tú, àfi kí n ṣí, àfi kí n fọ́. Ah, ṣó fẹ́ gbọ́? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ìwọ nìkan ni mo lè fẹ́ nú abúlé yìí. Gbogbo àwọn ọmọ tí ẹnu wọn ò tó bẹ̀, àwọn tí wọn ò wọ́ tiẹ̀, wọ́n máa ń lé mi ká. Mo lè jẹ́ kó mọ̀ pé irọ́ ni wọ́n ń pa, ọwọ́ wọn wọ̀. Adébímpé ọmọ aláta tó fẹ́ fẹ́ ọmọ ìyá aláta, Adébímpé níyàwó mi.
Wá Àdìsá, ṣé olórí burúkú ni ẹni? Kìlómítà ni. Láàárọ̀ kùtùkùtù tí mò ń bọ́rọ̀ ajé mi lọ, tí mò ń ṣọ̀rọ̀ ajé mi jẹ́jẹ́jẹ́jẹ́. Ó ṣe gìrì, ó pa gìrì mọ́ mi, mi ì tún sọ̀rọ̀, ó tún wá ń tóòsì mi. Àdìsá, lémi sí ẹ, ṣé òun wo mi ò wọra ẹ ni? Ṣójà wèrè rí ni? Kí ni mo tiẹ̀ ń béèrè fún? Wèrè àtẹrù wèrè tẹjọ kóra yín papọ̀ tẹ kóra yín sílẹ̀.
Adébímpé gbọ́, wẹ́rù tó wà nílẹ̀ yìí, gbogbo ohun tó wà nú ẹ̀, ọ̀dọ̀ ìyá mi ni mo ti lọ jí kó. Ìwọ ló ní. Mi ní dúró ń bẹ̀. Mo tún sì máa lọ sínú ìdílé àwọn ẹbí bàbá mi. Máa lọ mọ ibi tí wọ́n kó ogún ìbí àwọn bàbá mi sí. Tí n bá ti mọ bẹ̀, máa tún palẹ̀ mọ́. Ìwọ náà ni màá tún kó fún.
Wèrè gbẹ́rù wèrè sílẹ̀, ó wá ní kémi gbẹ́rù wèrè. Irọ́, èmi ò lẹ́rù wèrè lọ́dọ̀. Sórí wèrè bíi tiẹ̀ gangan, òun ló máa lọ wá ẹrù yẹn, òun ló máa gbé fún, ló máa fi tọrẹ fún. Jẹ́ wọ́n á sọ fún ẹ̀wọ̀n, níjọ́ tí máa tún jáde lọ, tí mò ń bá ọrọ̀ ajé mi lọ, tó pàdé mi lọ́nà tó bá gìrì mọ́ mi. Sórí ata orí mi, máa sọ̀kalẹ̀ ńjọ́ yẹn, máa wá lọ lúlú, máa rọ́ díẹ̀ nímú, máa kó sí ẹ lójú, máa rọ́ díẹ̀ lẹ́nu. Kó jẹ́ wo lórí burúkú jàtijàti.
Ikú mà ló plan fún mi yẹn. Wàá lọ ata, wàá rọ sí mi létí, wàá rọ ata sí mi lójú, wọ́n máa rata sí mi mú.
Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ o. Ló ṣì jàtijàti. Ẹ ra ta ẹsẹ̀ bẹ́ o.
Ìyá aláta, ìyá Bímpé.
Tani ẹ o? Ah, ìyá Àdùnní, ṣé dáadáa ni?
Yes ma.
Ẹ ah ah, ńbo ló dà?
Mo fẹ́ dé ọ̀dọ̀ ọmọ yín nìbàdàn.
Ẹ dẹ̀ sọ fún mi, àìsọ̀rọ̀ lánàá, ẹ sọ pé ẹ ń lọ Ìbàdàn lénìí.
Kò pè mí láàárọ̀ yìí ni pé kí n wá. So
Ṣé kò sí nǹkan kan?
ẹ jọ̀ọ́, tọ́mọ mi bá dé, ẹ bá mi fún ní owó yẹn.
Ẹ ó dà, màá fún, màá fún. Kẹ bá mi kọ́ ọmọ mi o, ẹni mo ní ẹ kí dáadáa o, kẹ gba nǹkan tèmi bọ̀ láti Ìbàdàn o.
Mo ti gbọ́ mà.
Ọlọ́run aṣọ yín.
Àmì màá dàbọ̀ mà.
Ó dàbọ̀ o, ẹ má pẹ́ o, ó dàbọ̀.
Yes ma. Yo.
Màámi, ilé
Ah, ọkọ mi, ẹ ọjà dà, kí ló ṣọjà?
mo ti tà tán ni.
Ah, Ọlọ́run
Bí mo ṣe gbé ọjà láàárọ̀ yìí, ẹ̀mí yẹn ṣàṣọ fún mi pé kí n gba ibi ọ̀nà agboolé yẹn. Mo wá kiri gba bí ọ̀dọ̀ àwọn ìyá Músẹ̀ tó ṣẹ̀ bímọ yẹn, ìyá Músẹ̀ tó lómi lára yẹn, mo wá kiri gbọ̀nà ọ̀dọ̀ wọn. Àṣọ́lá ló máa sọ ọmọ wọn lórúkọ, ọmọ tó ṣẹ̀ bí.
ẹ
Mo ṣe ra gbogbo gbà mí nìyẹn.
ah,
Inú mi ti dùn.
Ọlọ́run máa ṣe, mo máa dúpẹ́.
Ọlọ́run ṣe.
Ah, máa dúpẹ́ ní gbogbo ìgbà ni. Ìrònú yìí bá mi wípé kí la ṣe fẹ́ rówó ata obìnrin yìí san lẹ́nu. Àṣẹ ajé máa gbájẹ. Ah, Olúwa ṣeun.
Ẹ mami, ẹ wò, mo ti ń rò pé bóyá kí n kúkú gbélé náà kí n ṣọ́ra ajé lọ.
Bóyá màá tà débi kan.
Ṣọ́ ni kò gbé wá sí ni.
Ẹ hàn ní gbé wá, èmi kò pé bóyá wọ́n á tún ra díẹ̀ nú ẹ̀ náà ni.
Oòrùn tó ràn yìí ó ti ranjú jù, tó bá jẹ́ ìrọ̀lẹ́ kó kiri mi lọ. Máa bọ̀, máa bọ̀, máa gbé kinní bọ̀. Máa wọlé bọ̀, máa wọlé bọ̀, wá jẹun, mo ti ṣó oúnjẹ lẹ̀.
Àdìsá jẹ́ àlọ́ károdò kàṣù kí lára alẹ́ fẹ́ bù mú.
Farabalẹ̀, àsórí ọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ pé bóyá irú kan báyẹn gbọ́dọ̀ múra kó wà dáadáa.
Ẹ á dẹ̀ tètè lọ, òun ti kàtàrí.
Ìmúra gangan ní kókó kì í ṣe.
Èmi náà mọ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ní sọ pé ló máa wà. Ní ìráyè. Àdìsá, iṣẹ́ mi dà.
Yes. Ṣé ó máa dáa fún ẹ. Ṣọ́ra abúlé yìí lágbára Ọlọ́run kò dẹ̀ ní túká mọ́ wa lórí. Sórí kí Ọlọ́run ọba àtàwọn igba arúnmalẹ̀ kọ́ má fi èyí tá òrò kọ́ má fi ba èyí tá à ń rò jẹ́ ni. Ṣé ti bí mo ṣe gbowó iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ tí mo ṣe ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, oníkan bá ránṣẹ́ sí mi. Ọmọ kan ní oníkan ó ránṣẹ́ síyàn. Àwọn àgbà ránṣẹ́ pè mí ni mò ń sọ fún ẹ yẹn. Ìgbà tí mo débẹ̀ náà ní kí n bọ àwọn tó nílé ayé. Mo kọ́kọ́ arrange fún àbọ̀ inú owó yẹn ni mo ti ń bọ̀. Ṣé ti later wọ́n ní ṣọ̀pọ̀nà náà complain. Ok, mo ní kan yẹ ká bọ̀. At the end of the day wọ́n ní mo ní láti bọ ẹlẹ́dàá mi. Mo ní òkè kan yẹ ká lọ. Ògúnlákayé náà wá complain. Gbogbo àwọn gbarumọlẹ̀ àwọn prophet yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ẹ̀bá, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí yọjú, wọ́n bẹ̀rẹ̀ sí yọjú. Mo ṣá ṣe gbogbo ètùtù. Ṣe nígbà tí mo ti wá yanjú ètùtù yìí sìn, no problem, kíṣẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ lókù lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Wo bí jọ̀túrọ̀ lọ sórí ó dédé wá pè mí lẹ́nu pé n kò fẹ́ wàhálà, ó fẹ́ abẹ́ fẹ́ jagbọ́n ni ọ́, èmi rè pé kó má ṣe wàhálà rárá, pé kádé bí kò dẹ̀ sọ pé ìgbà ìgbà Yorùbá máa parí iṣẹ́ rẹ̀ yanjú rẹ̀ ń kò fẹ́ wàhálà o.
Lágbára lọ́dọ̀ ọ̀run malẹ̀, lágbára àwọn tó nílé ayé, torí pé àwọn náà ni mo bọ̀, wọ́n dẹ̀ máa pẹ̀lú mi, wọ́n máa help mi, a máa jọ ṣiṣẹ́ yẹn. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn sìn títí ìparí ọdún yìí lágbára Ọlọ́run, iṣẹ́ yẹn wọ́gán wàá wò nílẹ̀ ẹ̀rọ Ọlọ́run máa bẹ̀.
Àdìsá, a wà ní oṣù kejì ọdún, òun dá parí ọdún. Ṣé o mọ̀ kó tó sọ ṣá? Ṣé o mọ̀ kó tó sọ?
Ìpàdé ọdún ẹ̀ ó ti jìnnà jù, jáwálẹ̀ jáwálẹ̀, ó ti lókè jù, jáwálẹ̀ jáwálẹ̀.
O ṣe okú ẹ̀tọ́ lù lágbára Ọlọ́run títí oṣù kọkànlá ọdún màá ti yanjú ẹ̀.
Olórí burúkú.
Ẹ ní sùúrù,
Ó yá pa kó má máa ṣẹlẹ̀.
ẹ ṣe sùúrù.
Kọjá síbí, kọjá síbí,
Máa bọ̀ sálẹ̀.
Ìwọ náà máa bọ̀, máa bọ̀.
kọjá síbí. Ìyá kọjá síbí, kọjá síbí.
Ojú àbúradì, ojú àbúradì, ojú àbúradì sílẹ̀.
Ọ̀yá máa bọ̀,
Ìbájẹ́ kó ti fọ́ òkúta ìmọ̀ mi lórí ló bá mọ bẹ́jẹ̀ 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 sí máa ń pọn.
ọ̀yá máa bọ̀. Ẹ ní sùúrù o,
Ẹ má sọ nǹkan kan sẹ́ẹ̀. Ìgbà wo ni mo fẹ́ gbaṣẹ́ mi?
òkú kì í hó ruru káwa ruru. Títí ìparí ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run yóò ṣiṣẹ́ yín.
Tí wọ́n ló máa ṣe.
Mo wá fi dá yín lójú bí ò bá ṣe ń ṣe torí sẹ́kàn náà lájọ ń ṣe.
Ìparí ọ̀sẹ̀ àbí? Ìparí ọ̀sẹ̀ yìí, Àdìsá. Ìparí ọ̀sẹ̀ yìí.
Ó lọ́sẹ̀ tó ń bọ̀.
Màá gbaṣẹ́ mi àbí?
Lágbára Ọlọ́run
Èdè nìyẹn.
Ó lọ́sẹ̀ tó ń bọ̀.
Bínú mo fọlọ́run bá bẹ́ẹ̀ má bínú ẹ̀ní sí wàhálà. Wo bí jẹ́ kí n bẹ́ẹ̀ sòtọ́ ọ̀rọ̀ ìwà yóò fi ìkó da o, ó gbaṣẹ́ lọ́wọ́ èèyàn, ó ṣiṣẹ́ rẹ̀, òun dá padà ọdún dọ̀tí ọ̀nà lè gbà ó lè gbà ọdún ẹ̀ ní wàá pò fowó bọ̀ kí ni fowó kí tirẹ̀ pẹ̀lú fowó bọ̀ fowó bọ̀ rí rẹ̀.
Farabalẹ̀, ṣé ní gbogbo èyí tó ń ṣe yẹn, ó ń ṣe practice ni. Kí ni òun àtàwọn wo gbogbo ohun tó ń dùn yẹn, ohun ẹ̀ kò tó ohun àwọn ọmọ mi lóṣòdì láwọn ọmọ tèmi train. MC Olú ọmọ mi ni, Koko Zaria ọmọ mi ni, Ikúdẹ̀lẹ́tì ọmọ mi ni, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Fáìtà lákùtè gbogbo ọmọ mi. Ṣé ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣẹ̀rí ọ̀rọ̀ ṣẹ́ tó ń pariwo ẹ̀ mọ́ tí mò ń ṣe.
ń yọ lówó.
Má yà mí lówó fowó lẹ̀, owó báwo ni fìyẹn lẹ̀. Ṣẹ̀rí ìtọ́ bá dùn ló máa ń pọ̀ lọ́la ẹni. Ṣẹ̀rí ọmọ tó ń pè ní Débímpé yẹn, òun gangan ni ìṣòro mi. Tí mi bá tí ìrọ̀rọ̀ Débímpé yanjú, ọ̀rọ̀ ṣẹ́ anybody ò ní yanjú lábúlé yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. O fẹ́ gbọ́, o fẹ́ gbọ́, o mọ yéku, àbíkú tó máa ń kú ṣeré yẹn. Kó gbéṣẹ́ wá kò lè rí gbà. Baálẹ̀ ìlú yìí, gbogbo iṣẹ́ wa kò lè rí gbà. Torí pé gbogbo owó èmi fẹ́ kó gbogbo ẹjọ́ pọ̀ kémi kó fún Débímpé. Because nígbà tí mo wá lé Débímpé, tí mo lé Débímpé, tí mo lé, tí mo lé, tí mo lé, mo rí pé ó rí mi gẹ́gẹ́ bí ọmọ tó kéré sóun ni. Ọmọ yìí, ọmọ wa ló jẹ́ lábúlé yìí. Kí ni wàá dẹ̀ wàá fi ẹ́ ṣe ìyàwó tí kí ló fẹ́ ṣẹlẹ̀ tí mo Ọlọ́run dẹ̀ dá gbogbo súrà yẹn tó pé báyìí. Mo wá gẹ́tì pé kí ló mú wò pé mo kéré, mo wá rí pé torí owó Makashuku ló ń wò mọ́ mi lára pé mi ò lówó lọ́wọ́. Ìmọ̀ fẹ́ máa gbàṣẹ́ lọ́wọ́, kí n gbàṣẹ́ ńlé ajá, kí n gbàṣẹ́ ńlé orò, kí n gbàṣẹ́ ńlé eégún, kí n wọlé ṣọ̀pọ̀nà, kí n gbàṣẹ́, kí n kó gbogbo ẹ̀ fún Débímpé ṣé mi ní rí fẹ́, kí n gbàṣẹ́ lọ́wọ́ àǹtí ẹ̀ kí n gbé fún, kí n gbàṣẹ́ lọ́wọ́ mọ́mí ẹ̀ kí n gbé fún, kí n gbàṣẹ́ lọ́wọ́ àbúrò ìyá ẹ̀ kí n gbé fún, kí n gbàṣẹ́ lọ́wọ́ bọ̀dá ẹ̀ kí n gbé fún, kí n gbàṣẹ́ lọ́wọ́ bàbá kí n gbé fún, kí n gbàṣẹ́ lọ́wọ́ Bísọ́lá kí n gbé fún.
Àdìsá, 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 Àdìsá.
Ṣé kò ní fẹ́ mi? Mo mọ tí mo sọ.
Jọ̀tún ọlọ, ṣé ìyá òpó kéré, ṣé wọn kò kéré sí? Jọ̀tún ọlọ, kí lè rẹ pé gbogbo wọn agbára kò wà tìka ń lè wọ́n máa ṣe pàpà torí ọlọ ó mọ bára rẹ o. Jẹ́ kí mi bẹ́ẹ̀ sọ tọrọ kò má rẹ́ni bẹ́ẹ̀ sọ tó ti yẹ. Mo promise rẹ pé kó bá dáwọ́lé wọn dáwọ́lé, kó bá tẹ́ ara rẹ, kó jẹ̀dùn ara rẹ, kó yẹ ọmọ ìkòtò ní bó ṣe lọ pé èmi kọ́.
Ẹ bọ̀dàdà kú kò lè dẹ́dún arílẹ̀.
Bẹ́ẹ̀ni, nítorí pé kí ni?
Kò lè dẹ́dún arílẹ̀. Tẹ́mi bá sì wà lórí èèpẹ̀ kò lè dẹ́dún arílẹ̀.
Mo dẹ̀ ti méwúrẹ́.
Iye yòówù kò yá kó gbà lọ́wọ́ yín èmi ó san ọ̀rẹ́ mi ni.
Ẹ ọ̀làǹgà tó.
Ìwọ kì í sọ̀rọ̀ ẹ̀ má bá sọ̀rọ̀ ẹ̀ má tọ́ jẹ́.
Baálẹ̀ ẹ lé mo ti bá ọgbọ́n malẹ̀, mo ti bá wọn tó nílé ayé, mo ti mú eégún, mo ti mewúrẹ́, mo ti fi bọ eégún, mo ti mewúrẹ́, mo ti fi bọ́ Ṣàngó, mo bọ́ Ṣọ̀pọ̀nà, mo bọ́ ọ̀rúnmalẹ̀, mo bọ́ kò sí nǹkan tí mi ò bọ́.
Bẹ́ẹ̀ni, ìṣẹ̀ṣẹ̀ làgbà.
Ṣé kò ní ìsọ àbájọ tó gbókùtà tẹ́ ń wò ẹ̀fẹ́ kọ́ làmì lókùtà lórí.
Jọ láti gbà ó ti bọ̀ rí náà kí ìyàtọ̀ náà rẹ̀, láti gbà ó ti bọ̀ tabatàrà kí ìyàtọ̀ ayé rẹ̀, ayé bí sì ṣe ń jìnnà ayé rẹ̀, ó ṣe oníṣẹ́.
Ibi tẹ́ gọ̀ sí nìyẹn, àwọn ọ̀rúnmalẹ̀ ń ṣe packaging fún mi ni. Wọ́n ń ṣe packaging fún mi nítorí pé mo ti mewúrẹ́ bọ́ fà, mo mẹ́ja, mo fi bọ́ Ṣàngó, kò sáwọn nǹkan tí mi ò bọ́, mo bọ́ everybody. Ṣe rò pé wọ́n máa gbàbọ̀dì ni wọ́n mọ̀ tán ṣe. Kí ló dé? Ògùn lákàyè ṣe rò pé oúnjẹ ajá lásán ni, tóògùn bá ti jájá ire ń bọ̀ nìyẹn.
Àní kẹ́ ẹ ní sùúrù. Oh, Mr. Ajadi, ẹ ní sùúrù sẹ́. Ẹ wo, mo promise yín, tọ́jà yẹn bá ṣe ń dọ́dọ̀ wa, màá wá supply yín. Ẹ ok, ẹ kàn fún mi some days, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm so sorry, ẹ má bínú. Ah, ok, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ìwọ àtúntà tún nìyẹn.
Wọ́n àwọn client mi ni o, àwọn tí mo fẹ́ supply kókó fún. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, a kàn wá short of products ní store wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Pẹ̀lẹ́, you have to keep trying. Bóyá kó lọ sáwọn villages tó ló máa ń lọ yẹn, bóyá o máa get.
Wo baby, sórí gbogbo àwọn ibi tí máa ń lọ yẹn, wọn ò lọ́jà rárá.
Are you serious?
Àwọn pípì dẹ̀ ti kówó fún mi ọjọ́ ti pẹ́.
If worse come to worse, you return their money to them. Why does everyone kókó sọjà ńlẹ̀ àbí? Next time ẹ máa ṣe business papọ̀.
Kí n return owó fún wọn.
Yeah.
Àwọn tí mò ń sọ yẹn, àwọn customers mi ni wọn. Tó bá di pé mo lọ return owó fún wọn, mi wà reliable nìyẹn náà. Tó bá di jọ́ mi tó bá fẹ́ gbé owó fún mi, wọn ní gbówó fún mi. Wọ́n á believe pé mi wà reliable, pé mi lè supply àwọn lọ́jà. Go speak well.
I understand. But all the same, ṣáà máa ní sùúrù pẹ̀lú àwọn customers.
Ọ̀dẹ̀ tí mo ti ẹ̀ ń pè é dànù.
Ẹ sàn.
Orí báyìí. Ìgbà ọlọ́mú lẹ́tà ẹ̀ wá.
Àtàná ni sà.
You must be very stupid. You are very stupid. Láti àná, wọ́n mú lẹ́tà wá látàná, ó wá fún mi lẹ́nìí.
Mo gbàgbé ni sà.
Ìwọ gbàgbé, orí ẹ̀ ti dàrú. You are very stupid. Okay, tó bá jẹ́ pé nǹkan tí mo ní láti lọ attend láti àná yẹn nìkan. Ẹ́ kì í ṣẹ́jú ẹ̀. Ó dàbí pé wọ́n ti ń fún ẹ lóúnjẹ jù nílé.
Baby, mo ní kó máa ní sùúrù.
No, you can imagine now, látàná, wọ́n ṣe fún mi lẹ́tà lẹ́nìí.
A ní ó má bínú.
What kind of rubbish is that?
Calm down, please. Wo máa lọ́n tiẹ̀ má wọ́n ṣe ti wọ́n.
Ah, it's nonsense now. Get out from me, right?
Down. Ah ah. Ah! Kí ló dé ṣóun ló ṣe ẹ̀yìn? Ẹ́ ní sùúrù. Ìkanra àwọn oníkòkò ló fi mọ́mọ́ lọ́mọ ń sìn. Why? Mo sọ pé kókò máa ní sùúrù.
See, but seriously, lẹ́tà yàtọ̀ àwọn tí mo wá, wọ́n ẹ̀ṣẹ̀ gbé lẹ́tà síwájú mi lẹ́nu.
Fine, go. Calm down, please. Please, because already to attend, just calm down. Ṣùgbọ́n pẹ̀lẹ́.
Well, anyway, jẹ́ kí n jáde.
Ẹ pẹ̀lẹ́.
Let me just go out. See, wọ́n máa rẹ̀, I'll take care of it. I'll take care of it.
Ah. Please, drive gently, ṣùgbọ́n gbogbo nǹkan ló máa kanra sí. Nǹkan tó ń bá ká.
Mo wà disappointed nínú nǹkan tí mo rí nígbà tí mo wọnú store yẹn. Ṣé tó bá jẹ́ pé ẹ̀yin lẹni company yìí, ṣé tẹ̀ ṣe máa run ẹ̀ nìyẹn? Mo wọnú store yẹn sìn, ẹ wá spread kòkó sílẹ̀ lẹ̀ sínú yẹ̀pẹ̀.
Sorry sir.
Kí sorry, ẹ dúró, ẹ dẹ̀ sọ pé ẹ supervise. You are doing nothing. Ẹ ṣe anything. Anyway, kì í ṣe ẹjọ́ yín. Ẹ lọ sínú store yẹn sìn, kẹ́ ẹ lọ bá mi pack kòkó yẹn, kẹ́ ẹ pack ẹ papọ̀, kẹ́ ẹ jẹ́ kí n mọ nǹkan tí mo ní.
Ẹ má bínú sir, ẹ má ṣàtúnṣe. Ṣé o ti gbọ́ báyìí?
Please leave my sight. Rubbish. Can you imagine?
Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe sà. Ẹ sà, nǹkan tí mo tiẹ̀ fẹ́ wá rí yín fún urgently ni scout wa tó máa ń bá wa scout fún kòkó, scout Kúnlé. Ó call mi, ó explain pé kòkó wà lábúlé kan, abúlé Alágbàdo.
You don't mean it?
Bẹ́ẹ̀ ni, ó ní man kan wà bẹ́ẹ̀ tí wọ́n ní kòkó púpọ̀. As a matter of fact, ó lọ bẹ́ẹ̀ fúnra rẹ̀, ó ya fọ́tò àwọn kòkó yẹn, ó send ẹ̀ sí mi through BBM.
Ó dẹ̀ confirm ẹ̀ ipe kòkó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo fojú mi rí. Nǹkan tí mi wá ń wò ni pé if you're not too busy tomorrow morning, tẹ́ ẹ bá busy jù, ẹ jẹ́ ká jọ lọ síbẹ̀ láàárọ̀.
Ah, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ó dẹ̀ mọ̀ pa ní láti supply kòkó fáwọn client wa. Okay, first thing tomorrow morning, assignment wa nìyẹn.
All right, sir.
Ẹ bá mi sọ fún secretary jẹ́ kó gbé file Glamview Africa wa.
No problem, sir.
Jẹ́ kí n tètè check ẹ kí n mọ nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn.
All right, sir.
All right, thanks.
Wo baby, èmi
Máa bẹ̀ kí wọ́n ṣọ́ àmẹ́rin a busy lọ gan sí so wọn ní pẹ́ bá wọn rẹ̀. Àwọn ọmọ tí ń bọ̀ sọ́tún.
Kò sí wàhálà bàbá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé rí gbogbo àwọn kòkó tá a rí yẹn, aláìkẹ́. A dẹ̀ ti ready láti rà. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má tún mú èèyàn wá síbẹ̀ láti wá rà o.
Ìyẹn ò le, ọwọ́ yín ló kù sí, torí ẹni bá sanwó òun ló lọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn èèyàn máa ń fi ẹnu de ọjà mọ́lẹ̀ bẹ́ẹ̀ tá a máa fi sílẹ̀ fún wọn, àwa retí wọn remú títí títí wọn ò ní wá.
Ah no sir o, tọ̀dọ̀ wa ò kì í ṣe bẹ́ẹ̀ o. Gbogbo kòkó ta need ó pọ̀ gan ni. Although ẹ̀yin náà ní stock tó pọ̀. As a matter of fact, tẹ́ bá yìí ní kòkó níbì kan, ẹ sọ fún wa, gbogbo ẹ̀ la máa rà. As far as tọ́gà bá ti sọ pé àwọn máa sign check, tó bá ti approve ẹ̀ báyìí, a máa wá sanwó ni. Ọ̀gá, àbígbà wo ni ká sanwó sá?
Ẹ no, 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 kò sí wàhálà. Ẹ tó bá ti di lọ́la, jẹ́ ká wá sanwó wọn.
Okay.
Ṣé gbọ́ bàbá, I'm giving you my word now.
Kò sí.
Ẹ má ta kòkó yẹn, a máa sanwó lọ́la.
So màmá dúró dè yín ọ̀la ọ̀túnla, tí n bá wá rí yín tẹ́lòmíì bá wá o, á jẹ́ pé ó lọ nìyẹn o.
Ẹ fọkàn yín balẹ̀, àwa máa sanwó tiwa lọ́la.
Kò sí problem. Well, that is it. Mo ti fún yín ní account number mi, right? So tẹ́ bá ti ready, jù bẹ́ẹ̀ náà lọ. So ẹ ṣé gan-an.
Ẹ káàsán sà.
Ah, Bímpé, báwo ni? Kújọ́ mẹ́ta. Màmá ẹ̀ ń kọ́, a máa rí ẹ̀.
Ìyá Ìbàdàn ni mo wá wá.
Ah, Ìyá Ìbàdàn, ó ti close for the day.
Bẹ́ẹ̀ ni sà. Ah, mo dáràn.
Ṣé kò sí?
Ah, mọ́mí ti rán mi sí wọn látàárọ̀ ní wàá gbowó kan lọ́wọ́ wọn. Pàtó dé mọ̀ pé àwọn máa close, ṣe bí wọ́n lè bá mi kówó yẹn fẹ́yìn. Ah.
Kò fowó lẹ̀ o, ó ṣeé ṣe kó jẹ́ pé ó gbàgbé. Wẹ́, kò sí ní ta máa ṣe sí, ó dọ̀la nìyẹn. Tó bá dọ̀la, màá bẹ̀ rán létí kí wọ́n náà wò lọ́la. Ṣó ti yẹ, má bínú, pẹ̀lẹ́, ṣé ó dàbọ̀.
Ẹ ṣé sà. Wọ́n bí àwọn kò bá ìjà rẹ̀, báwo ṣe máa ń ṣe báyìí?
Ẹni sùúrù bàbá, ṣé kò sí? Bímpé ni.
Bímpé, ọ̀rọ̀ tí mo ṣe rí yẹn ó jẹ́ ọmọ kan tó ẹ mọ̀ irú nǹkan tí mo máa ń jẹ lọ́mọ yẹn.
Ọmọ dáadáa ni. Ó dẹ̀ ṣe rí yẹn, ó kàwé o. Ó kàwé gan-an. Àwọn wàhálà tó wà ń lù wá yìí ni, tí ò bá síbẹ̀ ni, ó yẹ kọ́mọ yẹn wà lẹ́kọ̀ọ́ kó máa ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ tó dáa bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ wẹ́, ó yẹ Ọlọ́run.
Kí ló wá ń ṣe níbí báyìí?
Ata ló ń tà á, ata ló ń bá màmá ẹ̀ tà, ló ń bá màmá ẹ̀ kiri ní ìlú yìí.
Ata ló ń tà. Bàbá, mo like ọmọ yẹn. Ọmọ tí mo lè fẹ́ ni bàbá.
Kò lè, o lè fi iṣẹ́ kòkó tó fẹ́ tó ń ṣe, o lè fi sílẹ̀ kó máa bá tata.
Ẹ̀yẹ́ ò kì í ṣe nǹkan tó le, mo lè bá tata.
Uku sir. No sir, mo ní okay sir.
Anyway, bàbá ṣe ní nọ́mbà yẹn.
Mo ní nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ wà ní ọ́fíìsì lọ́dọ̀ mi.
Ẹ kò sí wàhálà, tó bá ti di lọ́la tá a fẹ́ wá sanwó, màá gba nọ́mbà ẹ̀. Ṣe rí tẹ́ ẹ̀ bá fún mi nọ́mbà ẹ̀, mi ní sanwó kòkó.
Ó lè tó yẹn, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ yìí.
Uku sir. Uku sir.
Aláta yìí ti dé o, ẹ bọ́ síta o, ìyá Sídí, ìyá Bíọ́dún, ẹ rà tẹ́sẹ̀ bẹ́ o.
Ìyá Ṣẹ̀kí.
Ìyá Sídí, ìyá Ṣẹ̀kí, ẹ rà tẹ́.
Wá borí mú èdè sọnù. Owó òun ní kí ló dé? Owó kẹ̀ ọ̀rọ̀ owó lè yí.
Ẹ rà tẹ́sẹ̀ bẹ́ o, ìyá Bíọ́dún aláta yìí ti dé o.
Ọkùnrin ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Ṣé yẹn ló wá ń pè mí sí? Ìyẹn gangan nìfẹ́ òtítọ́. Bẹ́ẹ̀ ni, ṣàṣà ọkùnrin ló lè ṣe é kéèyàn wọ súùtù kó wọ ṣù kó máa wá kiri ata.
Òṣì ló ń ṣe tí ó mọ̀ kí ọkùnrin kó ru ata pẹ̀lú súùtù aṣọ ọ́fíìsì lára kíyàwó ẹ̀ wá tẹ̀lé. Wọ́n ti lórí rẹ̀.
Lórí ẹ̀kẹ́, ṣé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni?
Àdánwò gangan nìṣòro rẹ, àdánwò gangan nìṣòro ayé rẹ. Kó ru ata lérí nílẹ̀ Yorùbá ọkùnrin wọ́n ti lórí rẹ. Ìfẹ́ òtítọ́ irọ́ pátá ni, kò sí ìfẹ́ òtítọ́ nínú ògbé tí wọ́n ṣe. Wọ́n ti lórí rẹ ni o tí ó mọ̀.
Bó ṣe yẹ kó rí gan-an nìyẹn.
Balẹ̀ ò ti lo ọpọlọ rẹ tí ò bá rẹ́ni sọ fún.
Aláta yín ti dé o. Ìyá Abíọ́dún, ẹ bọ́ síta o.
Má jà kiri.
Jẹ́ kí n polówó sí i.
Irọ́ ojú ti ń tì mí.
Jẹ́ káwọn ìyá Abíọ́dún mọ̀ pé mo ti gbá tàdé o. Wọ́n lè wà rà
Kò sí Àbíọ́dún kankan ládùúgbò bí wọn pé gbogbo ìgbà má kiri gbà. Ó ti tó, má kiri mọ́, ó ti tó. Ó bá ìbò ṣe ṣe yìí, nísìnyí mo ṣe gbà pé onífẹ̀ẹ́ mi lóòótọ́. Torí ṣàṣà lọkùnrin tó lè ṣeré ilé fún un láàrin àdúgbò báyìí kó má bá mi kiri ata. Ojú gan ti ń tì mí gbé wá gbé wá. Ó ṣe.
Wo olólùfẹ́ mi, kò sí nǹkan tó ní kí n ṣe fún ẹ láyé tí mi ò ní ṣe fún ẹ. Tó bá sọ pé kí n gbé àtàyè lọ sí express kí n lọ tà, màá tà fún ẹ. Tó bá tó ní pé kí n máa lọ tà fún ẹnu ilé, I'm ready to do all that. I love you.
Ah, ó ṣe, ó ṣe.
I love you.
Baby, kí ló ṣe? Why you looking like that?
Mo lálàá kan ni.
Àlá. Àlá. Irú àlá wo ló wá lá?
Aláyọ̀ ni.
Aláyọ̀. Báwo ló ṣe là? Hey, don't even bother yourself. Má wulẹ̀ sọ fún mi bó ṣe là. Aláyọ̀ ni àbí? Olúwo ṣe o, Olúwo ṣe. Ní agbára Ọlọ́run ọkọ mi, ní agbára Jésù Kristi tá à ń sìn, Ọlọ́run á tètè jẹ́ kí àlá yẹn kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Ah, ìwọ Ọlọ́run ọba o, Jésù Kristi, ìwọ Ọlọ́run tí mò ń sìn, tí mò ń ké pè láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo àlá pátápátá tọkọ mi lòun láàyè, Olúwa wá jẹ́ kó wá sí ìmúṣẹ, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ ní kíákíá ni o, ní kíákíá.
Mi ní kò sí wàhálà ìfẹ́. Mi tiẹ̀ ní pákó rárá báyìí.
Kàn tí ẹ ní sùúrù. Ẹ try láti understand irú ìfẹ́ tí mo ní sí ẹ. Èmi mi ò ní fún ẹ ní wàhálà kankan. Mo nífẹ̀ẹ́ ni. I love you.
Ẹ wò ó dà pé nǹkan tí mò ń sọ yé yín. Ó dẹ̀ yé èmi. Ṣé rí wàhálà ìfẹ́ ọkùnrin òun ló gba ojú kan lọ́wọ́ màmí.
Wúrà ọ̀la, wúrà ọ̀la, wúrà ọ̀la, èmi ni.
Tani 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 fẹ́ pè mí lápèpá?
Orí pọ́ lórí burúkú ni ẹ́. Orí ẹ̀ burú bó ṣe náà fẹ́ pè ẹ́ lápẹ̀ta yìí. Ìwọ náà dànà, ìwọ náà dà. Ó ní pórí ẹ̀ ò pé. Ìwọ tó ní làákàyè tó ru ọpọlọ rárá. Ó sọ orí ẹ̀ kalẹ̀ kó mọ tó fẹ́ ṣe. Ìwọ lábúlé, òun fẹ́ ọkọ tèmi. Èmi ò sọ̀rọ̀ o. Ó tún wá kí ọkọ mi mọ́lẹ̀. Ó lọ rọ́ lọ tí ó wá yó, ó bẹ̀rẹ̀ sí ní bì. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó tító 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 tẹ́yìn bá mọ̀ pọkọ yín wúlò fún yín, ẹ ṣe sómọ́lẹ̀, ẹ ṣe sómọ́lẹ̀ àbí mo wá pè ń lé ẹ̀. Ẹ má bá mi sọ̀rọ̀ tí ò lọ.
Ó lọ́pọ̀lọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn, ó ní làákàyè rárá. Wọ́n kọ́kọ́ ẹ̀ ò gbẹ̀kọ́lé ìwọ onírìnranù ọmọge ìyàtọ̀ ń bá kiri yẹn.
Ẹ wò, ẹ wò màmá, ẹ má bá mi sọ̀rọ̀ tí ò gbádùn o. Sáìsì yín wà o, èmi ò ṣe ará abúlé tó ò já sí o, máa ń nà yín gidi gan ni.
Kí ni tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé ò lẹ́kọ̀ọ́ ni? Owó adúrú yáyọ ló máa gbá wọn létí. Oní sáìsì wọn wà. Ṣé ò ní wọ́n yà lé ni?
Ta ni? Àbí eléyìí ò gbádùn? Ta ni ó rí ní wọn yà? Wọ́n má bá mi sọ̀rọ̀ ṣí o. Ìwọ mọ̀ pé ìyá ẹ̀ ń bọ̀ wá tẹ́ ń bíbà kó tó máa tẹ̀lé wọn bọ̀. Sórí má fi wọ́n ṣí ẹgbà fún ìyá ẹ̀ ni. Ìwọ máa gbomi, ìyá ẹ̀ máa gbẹ̀jẹ̀. Ẹgbẹ́ àbẹ́gbọ̀, tó bá ti bí yín dà, tó bá bí yín dà, ẹ tún sọ̀rọ̀ wèrè kan lẹ́nu bẹ́ẹ̀.
Èmi.
Ẹ wo àti gbọ́rọ̀ mo ti wá o, ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ wá síbí báyẹn, ń kí fọmọ tí ò tó yín, ẹ ń kí fọmọ tí ò tó yín kó gbọ́kọ lọ́wọ́ yín. Ṣé yóò lè mọ́kù kẹ́ fi sọkọ yín mọ́lẹ̀ ni? Ẹ lè mọ́kù kẹ́ fi sọkọ yín mọ́lẹ̀. Ẹ wọ ẹ kó sí lọ kẹ́ kúrò ń bí.
Ẹ gbà mí, ta ló ní pankẹ́rẹ́? Níbo ló ti rí ọmọ orogun tí ò mọṣẹ́ kọ̀? Àbọ̀.
Kí ni dẹ́kun tó lọ bá wúrà ọlọ́jà? Kí ni gbójúlé náà? Kí ni gún ẹ̀ gàràgàrà gan? Kó lọ bá wúrà ọlọ́jà. Oh, serious.
Ẹ jọ, ṣé ìtorí yẹn lẹ ṣe pè mí jáde? Ọ̀rọ̀ ronú ọ̀rọ̀ rádaràda lọ́ba àbúrò ọ̀làjà. Ẹ rí pé ẹ mọ ohun tó kàn tó yẹ kẹ́ ṣe mọ́. Ẹ mọ̀ mọ̀ tẹ bá mọ ohun tó kàn ní ìyẹn kọ́ lè máa pè mí jáde fún. Irú ọ̀rọ̀ játijàti wo ni? Ta ni wúrọ̀ ọ̀la? Ta lẹ́yìn gangan? Ṣóṣì tó gbé yín lọ ṣe tẹ́tẹ́tẹ́ mu tí yó? Ẹ tẹ́ bẹ̀rẹ̀ sí ní bì. Mo rí pé rádaràda ló yìí kù lọ́rọ̀ yìí.
By the way, ta ló gúnyán fún ẹ tó sọ pé tọbẹ̀ òṣòro? Kó tó lọ bá mọ ọlọ́mọjà.
Bàbá ń pé ṣé ìwà tẹ̀yìn náà wù yẹn ṣó bójú mu?
Gbẹnu sọ́hún! George!
Ẹ wo ẹ ọ̀rọ̀ tọ̀rọ̀ nìkan má sọ̀rọ̀.
Ọmọ kékeré tí ò tó mi lọ́jọ́ orí tẹ wá gbé yẹn tẹ lọ́ ń fẹ́ tẹ gbélé màmí lórí. Ṣé iṣẹ́ yẹn wá bójú mu?
Ẹgbẹ́ ọgbọ́n tí ìyá ẹ wí, ó ní ọmọ tí ò tó òun, ṣé ìyá tó tó ní ìbàlọ́fẹ́?
Lẹ wá fi ráìdì màmí ládùúgbò lẹ́gbẹ̀ẹ́ létílé.
Mo ti wá rí dáadáa báyìí.
Pé
Mo rí wípé ẹ lójútì. Ń tàṣẹ̀ tí lè fi jó gbogbo ará abúlé màmọ́ sí máa pariwo yín síta, máa fi yín ṣẹlẹ́yà torí mo rí pé ẹ fẹ́ fira yín ṣẹlẹ́yà, ẹ fẹ́ fira yín ṣẹ̀sín ni.
lórí tí wọ́n bá pariwo nǹkan pariwo mi. Pariwo!
Ṣó fẹ́ nà mí ni?
Tí bá nà nǹkan. Tí bá nà yẹ́n ló bá nà nǹkan.
Nà mí. Ojú máa jẹ mọ́ òṣì.
I'm sorry about that.
Torí ẹ̀ ni mo ṣe sọ pé mi ò lẹ́mìí ẹ̀.
Ṣorí, mo understand your pains tó ń go through. But mo fẹ́ kó mọ̀ wípé àwọn ọkùnrin kan ló ti bà ọkùnrin kan jẹ́. Èmi wá fi yẹ wípé mi ò lè ṣerú nǹkan báyẹn fún ẹ. Mi ò lè ṣerú nǹkan tí bàbá ẹ ṣe fún mọ̀mísí ẹ. Mi ò lè ṣe fún ẹ. Mo nífẹ̀ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ láyé tí mi ní ṣe.
Kò ń ṣe pé nǹkan tẹ̀ ń sọ yé mi, àmọ́ ẹ wò. Má! Ẹ wò, Bọ̀dá Délé, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Ẹ wá wá mi jọ mi, ẹ wá wò mí jọ mi. Má ti ń bọ̀! Ẹ wá wò mí jọ mi, ẹ máa lọ. Má mọ̀ ń bọ̀!
What's up?
Ẹ kẹsàn-án máa wà pa.
Ṣé wàá pa? Ṣé mo bá Délé lé?
Wọ́n jáde ń sìn ni mà.
Ó jáde.
Bẹ́ẹ̀ni.
But I just saw his car outside.
Mọ́tò, wọ́n gbọ́kadà ní ni mà.
Ọ̀kadà. Ọjọ́ wo ni gbogbo ìwà pálapàla yẹn dọ́wọ́ ẹ̀? Ó ń gbé ọ̀kadà.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún wọn ní nǹkan tó ń wù wọ́n láàárọ̀ yìí ni mo dẹ̀ fi wọ́n sílẹ̀. Who am I?
Anyway, tó bá ti dé, just let him know pé mo wá.
Okay.
Kò dẹ̀ sọ pé kó try láti pè mí because I've been trying to reach him.
Okay, ẹ ní nice day ma.
Yeah, thank you.
Àǹtí Oyin.
Ah, ẹnì, wọ́n sọ báwo?
Ẹ ká sí. Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Ó ga, ẹ ti wá rọ̀gá rẹ̀.
Àbí? Ẹ but mi ìbá lọ́fíìsì náà, secretary ló ti jáde.
Ẹ bá wọn lọ́fíìsì. Ọ̀ọ̀, ẹ máa ṣe sọ pé ẹ bá ọ̀gá lọ́fíìsì. Àwọn náà mi kí lọ gbé fáìn wá nà.
Ah, no. Ah, mo bá secretary ẹ̀ sìn sí, ó dẹ̀ sọ, in fact, ọlọ́kadà gan ló gbé jáde because mo rí mọ́tò ẹ̀ ń sàlẹ̀.
Ọ̀kadà. Ó ti yé mi. Ẹ fẹ́ kí n gbà ní nǹkan tí ẹ wá gbà yẹn àbí? Well, àtúmọ̀ ránjọ́ mi. Ẹ take care.
Hey, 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 hello. Jọ, kí ni ìtumọ̀ nǹkan tó ṣe tán sí i? O ò mọ kí ni? Mo ní kí ni ìtumọ̀ nǹkan tó ṣe torí òun tẹ́wọ́n sí òun ṣe hà bí ẹni pé òun understand nǹkan tí mo sọ. Oh, you just feel like fooling me or what? Kí ló dé sọ fún mi pé Délé ò sí nínú ọ́fíìsì? Tó dẹ̀ mọ́ pé wà ní ọ́fíìsì. You must be very very stupid. Ó dà pé nǹkan wà ní brain ẹ̀. Ó silly gan.
Èwo ni gbogbo eléyìí ń sìn? Àwọn náà lọ sọ pé kí n sọ fún yín pé àwọn ò sí lé.
Ẹ́ Délé tèmi sọ fún ẹ pé kò sọ fún èmi pé òun ò sí ní ọ́fíìsì. Àbúkọ, okay, I understand you. Ó ń ẹ̀ àbí Délé ń ẹ̀. Ọkọ tèmi ló ń ẹ̀. Torí pé mo ti notice ẹ náà, ó pé máa ń ní àwọn stupid ìwà kan tó máa ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. So ó mú ẹ ni ló ṣe ń parọ́ òun fẹ́ kí n rí. No, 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 ọkọ mi mú ẹ. Baby, oh, níbi ní gbogbo àti idiot yìí ṣe ṣá. She just told me you're not around. Imagine. Yeah, you stupid o.
Hey, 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 why tó ń pariwo báyẹn? Inú ọ́fíìsì ló wà náà. Ó dẹ̀ ń ṣe bí ẹni tí ò kàwé.
Ah, ah, calm down. Tí ẹ jẹ́ ká wọnú ọ́fíìsì tó bá fẹ́ bá mi rí náà. Jẹ́ yìí parọ́ fún mi pé ò sí inú ọ́fíìsì mi.
Kò parọ́ fún ẹ. Èmi mo sọ fún yín pé anybody tó bá ń béèrè mi kan sọ fún ẹ pé mi ráyè. Mo ní meeting pẹ̀lú àwọn èèyàn.
Ẹ ó yẹ kóun náà lè explain bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ ìwọ náà sọ fún mi pé ò ń bọ̀.
I've been trying to reach you. Tí bá pè é gbà mí, you won't pick your call. Tó bá tún pick ẹ̀ wá kàn tó sáré cut. Baby, what is wrong? Are you avoiding me?
Mi avoid ẹ. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. Ẹni tó bá dẹ̀ ń wá owó kì í wá obìnrin. So mi ní time for you for now.
But you should have just explained that to me. Ó mọ̀ pé máa understand.
I can't tell you anything. Kò yẹ, so wọ́n máa lọ.
Can't I wait for you?
I cannot wait. Sórí meeting tí mo ń ṣe yẹn, ó máa tó bí 9:30 lálẹ́ kí n tó parí.
Will you call me when you're done?
Sure, I'll try.
Please, wá máa lọ. I will let you know.
Tó bá ti free.
A ní kó wá máa lọ.
You know I've missed you.
I miss you too.
Okay, just please make sure you get in touch pẹ̀lú mi ṣùgbọ́n. Kò dé bá girl yìí sọ̀rọ̀, ó stupid gan. Mo gba aṣọ tó wọ̀ tó ṣí àyà mi. Nonsense.
Ilé tí mo ní kó máa lọ ní kó máa lọ sílé.
Ṣé ò ń gbọ́ mi? Kò ra ṣe jẹ́jẹ́ o.
Kò sí wàhálà, ẹ tó àbúrò sí wàhálà
Kò ṣe jẹ́jẹ́ o. Ṣùgbọ́n kí mo béèrè ẹ lánàá nígbà tí mo pè mọ́mí ló tún ti lọ gbábọ̀ tó bẹ̀rẹ̀ sí máa fẹjọ́ ẹ̀sùn.
àbí iṣẹ́ ọkùnrin yẹn náà.
Ṣọ́ ara ẹ̀ o, ṣó ti gbọ́? Tó bá ti délé, gbà kówó yẹn fún mọ́mì. Ẹrù tí mo dẹ̀ rà yìí náà kó gbé fún wọn. Kó sọ fún wọn pé màá wá rí wọn lọ́la, pé tó bá dọ̀la màá rí wọn. Ṣó ti yẹ kó ṣe dáadáa ṣùgbọ́n.
Okay ma.
Omi ìbá ní pé kí n gbé ẹ, bọ̀ mo sì fẹ́ ra àwọn nǹkan kan mo kàn ní sáré ilé ìfún ẹ kí wọ́n máa lọ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Máì kí mọ́mì complain ẹ mọ́ o.
Bí a kí n tètè máa lọ, kò sí wàhálà ma.
Ó yá tètè máa lọ.
Ọ̀dà wa.
Kó take care ṣùgbọ́n. Take care. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ kó ń ṣàgbèrè. Ọ̀rẹ́, ó ti ṣe tipẹ́. Ṣé wàá rí eléyìí tó ẹ̀ṣẹ̀ ṣe tó bu lọ́wọ́? Mo ń kọjá lọ lójú títì tí mo ṣe rún àti bọ́ yẹn nìyẹn. Ṣé o believe pé mo wà ní ojú títì, mo park sáàrin títì báyìí for more than one hour? Ṣe ló tún pretend bíi pé kò rí mi? Traffic wà lẹ́yìn mi báyìí táwọn èèyàn ń tẹ ọ̀rùn tí wọ́n ń tẹ ọ̀rùn, ṣe ló ń tí ẹnu bọ̀ bọ̀ yẹn lẹ́nu bíi pé kò rọ́kùnrin rí. Ìwọ.
Délé, Délé nítorí Ọlọ́run ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bọ́dà Túnjí irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Délé, ẹni tó ń sọ ipa ẹ̀ yìí àbúrò mi ni. And you know him very well. Kò ṣèyàn tí o mọ̀. Kò ṣàpọ̀sibù kò mọ̀ mi kò má má àbúrò mi. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Mọ́mì mi ló rán sí mi. Mọ́mì mi ló rán àbúrò mi sí mi. Wọ́n ní pé kí n bá wọn get àwọn provisions kan ní mo dẹ̀ mú lọ sí supermarket pé kí n get wọn fún. I was only trying to show him love as my brother. Mo kàn fọwọ́ kan lọ́rùn ni, nothing more than that.
Oyin, it's alright. Délé, lady yìí sọ wípé àbúrò òun ni. Ó lóun lọ ra nǹkan fún ní supermarket ni, kí ló dé tó ń ṣe báyìí? Take it easy now.
Má jẹ́ kí lady yìí fúlẹ̀ náà, má jẹ́ kó fúlẹ̀. Ṣé ó possible kí n máa bá gbélé kí n má mọ àbúrò ẹ̀? Bọ̀bọ́ yẹn mi ò rí rí. Níbọ̀ tí mo rí pẹ̀lú ẹ̀ ní junction yẹn mi ò rí rí.
But Délé, ìwọ ló fìgbà kan sọ fún mi wípé girl yìí, she's a responsible girl. Ó ṣe wá dì sí tó kàn ń pariwo báyìí. Ó dà jọ tó lọ bá mi dáríjì. At least kò ṣe nǹkan yìí rí now. Eh? Ó dà má bínú jọ bá mi dáríjì.
O fẹ́ gbọ́? Nígbà tí wọ́n sọ yẹn ó wà responsible, but now she's irresponsible. Kì í ṣe ọmọ gidi tó ṣe jẹ́ nìyẹn. Anyway,
Délé, child, please, just please, jọ̀ọ́ dúró.
don't please me, don't please me.
Please.
Bá mi dáríjì tó lọ lọ.
Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Eh?
Anyway, to cut all this rubbish, to cut it short, mo ti gbọ́ nǹkan tó sọ. Mo ti gbọ́ nǹkan tó sọ. Don't touch me. Má fi ọwọ́ ẹ̀ kàn mí. Má jẹ́ kí n rẹ́ lẹ́nu gate mi, má jẹ́ kí n rẹ́ níbẹ̀. Don't ping me, don't call me, don't tweet me, don't Facebook me, and don't email me.
Bámidélé, 6 months. Ó ti pọ̀ jù náà, kí ló dé?
Kí ló pọ̀ jù mẹ́? Mo fẹ́ fi mọ ìwà ẹ̀ ni. Mo fẹ́ fi mọ̀ bóyá ó máa ti change.
Délé, 6 good months.
Tó ṣe jẹ́ nìyẹn.
Délé ni.
Mo kọ́ bá fọwọ́ kàn mí. Get out! Out! Ẹ Salisu! Màá ní kọ́ lé ẹ jáde.
Bámidélé, no, take it easy. Take it easy. Oyin, máa lọ.
Tó bá ti lọ, ọmọ rẹ̀ pọ́ ọmọ ti tán.
Délé, mo dẹ̀ ń bẹ̀ látàárọ̀ fún nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀.
Tẹ́lẹ̀ mi.
Oyin, sọ̀rọ̀.
Kò sí problem, ẹ ṣé.
It's alright. Máa bẹ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Tó bá ti rí báyìí sí ọmọ rẹ̀ pọ́ ọmọ ti tán. Aṣèwò.
Bámidélé, kí ló tó ń ṣe báyìí? Kí ló tó take it easy? Ṣé o mọ̀ pé ìwà tó ń hù yìí, mo mọ reason tó fi ń hù ṣá?
Kí ni?
Mo máa mọ̀ ọ́.
Òfin ẹlẹ́jà rẹ̀.
Lẹ́tí ewu máa para mi ni o, máa tiẹ̀ para mi sí yín lọ́rùn ni. Máa para mi sí yín lọ́rùn tẹ́ bá ti wá nǹkan ṣe sọ́rọ̀ Délé tó wà lẹ́yìn. Mi ò ṣe kankan fún. Mo tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo tún rákòrò wá jẹ, mo ní pé kó jọ kó dáríjì mi, bó tilẹ̀ jẹ́ pé mi ò ṣe kó dáríjì mi. Ó ní dandan òun ò fẹ́ rí mi o, kí n jìnnà sóhun òun 6 months kíní kan kíní kan. Dáàdi, kí ni mo tún fẹ́ ṣe fún? Kí ni mo tún fẹ́ ṣe?
Oyin, Oyin, sórí ẹni tó gbọ́n bí Ọlọ́run kò sí láyé. Òmùgọ̀láwọ̀ ẹ̀dá. Ọlọ́run dẹ̀ máa ń rí nǹkan àfáà.
Ní táwa ò lè rí, Ọlọ́run á ti rí. What of kí wà àti Délé kẹfẹ́ ṣe wedding? Kí wedding wá kú ọ̀la, kí mọ́tò l'accident, kí Délé kú. Ṣó máa kú pẹ̀lú ẹ̀ ni? Àbí kí o ti lóyún fún Délé oṣù 6 àbóṣù 7 kóyún ti yọ, kí Délé fọ̀ṣálẹ̀ kó kú. Sọ Ọlọ́run lè má fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, jẹ́ kí Délé máa lọ nílùú ẹ̀. Ó ti bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹ́, let him go. Ọlọ́run á ṣe tó dáa. You've done what you're supposed to do. Oyin, ìtọ́ ìṣẹ̀lẹ̀ mi ò fẹ́ o. Wo bí wo bí wo bí wo bí Oyin gbọ́ tèmi o. Sórí age wà ní side ẹ̀. You are very beautiful. O ò ṣe ń tọkùnrin lè fi ṣakọ, o fine. Age tó tẹ o sì kéré. You still have a very very long way to go. Ọlọ́run gba pàǹdà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ fún ẹ gold ni o. Ọlọ́run gba gold dànù lọ́wọ́ ẹ̀, ó fẹ́ fún ẹ ní diamond. Ó wò má wọ̀rí. Ọlọ́run á ṣe tó dáa. Ojú àti èmi ni mo promise ẹ bẹ́ẹ̀ yẹn. Come on, Oyin. Be a good girl. Daddy is talking to you. Oyin, look at me. Look at daddy.
Mami, Bámidélé Akínwọ̀lú.
Bámidélé Akínwọ̀lú.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Bímpé.
Ma.
Bámidélé Akínwọ̀lú àbí Bámidélé oníkòkò? Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe lèmi gangan pàápàá rí?
Ẹ máa ń ṣe.
Bẹ́ẹ̀ bá ba mọ́ ẹgbẹ́ kan tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ ni mò ń rí. Àmọ́ ohun tí wọ́n bá pè mí sí, èmi ò kì í dá sí. Nísìnyí ẹ ṣẹ̀ṣẹ̀ wá pè mí sí, ẹ̀hẹ́n, màá ṣẹ̀ṣẹ̀ wá dá sí. Bàbá mi, ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ ìlú Àgòrò ni mí.
Ọmọ ìlú Àgòrò lẹ́gbẹ̀ẹ́ wa ń bí.
Bẹ́ẹ̀.
Dàbẹ̀. Àmọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, má bínú, ṣó fẹ́ fẹ́ ọmọ mi ni? Adébímpé, ṣé ìwọ náà ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún ẹ? Jẹ́ mọ́ tó bá tẹ́ bá dé.
Ẹ wo màmá, gbogbo ẹ̀ pátápátá ló ti sọ fún mi. Ṣé rí kí èmi náà tún lè sọ wípé mo fẹ́ tẹ̀lé wa. Mo ṣetán láti fẹ́ ni. Mo dẹ̀ ti ṣetán láti ṣe bí ọkọ fún. Ṣé tí wàá rí ọ̀rọ̀ ojú yín yẹn? Gbogbo nǹkan tí n bá lè ṣe tí ojú yẹn fi máa padà bọ̀ sípò, gbogbo ẹ̀ pátápátá ni màá ṣe.
Ó ti ṣàlàyé fún ẹ lóòótọ́. Tó ó dà kò burú. Ọlọ́run àbá yín kalẹ̀, Ọlọ́run àṣẹ lórí ara yín kalẹ̀. Ó dẹ̀ wá lóò jẹun.
Torí pé àyìn lọ síbì kan ni a fi ní lè jẹun. Ẹ bá mi manage ilé, ẹ má sọ pé kéré.
Kò burú. Oúnjẹ ọmọ náà ni àjẹdálẹ́ ni lágbára Ọlọ́run. Ẹ ṣe ojú òní tí ẹ̀yin náà ní tọ́wọ́ ẹ. Ẹ ṣe kúrò ó dà kò burú o.
Mami, ẹ wò, ẹ sọ fọ́mọ yín. Gbogbo àwọn ẹrù mi tó máa ń kó kó.
Ẹ́ wo bọ́bọ́ ìfimílẹ̀ jàre, mi lè jáde. Àníyàwó mi wà nílé. Yeah. Ẹ o ṣe, ìwọ náà lọ fẹ́ yàwó tiẹ̀ náà. Yes, tí n bá fẹ́ jáde. Bóyá bíi after a week, màá lè jáde. Ẹ mo fẹ́ fara mọ́ ìyàwó mi torí Ọlọ́run, ṣàánú mi. Àníyàwó mi wà nílé. Wo ó dà, má bínú, ìwọ náà lọ fẹ́ yàwó. Mo sorry. Jọ̀wọ́ jẹ́ kí n fara mọ́ ìyàwó mi torí Ọlọ́run. Wọ́n wà nílànà ni. Lẹ́yìn rájú fúnra ẹ̀. Kò serious rárá. Anyway, máa pè ẹ́ later, máa pè ẹ́ later. All right, yeah. Baby, what's up? Ah, thanks, baby.
Ah, ẹ̀yin àtàwọn tàlejò ń bára ẹ sọ̀rọ̀.
Wo má dá lẹ́yìn Rájí lóhùn. Òun ló pè mí sí nítorí pé kí n máa bọ́ ń gbòòrò. I swear.
Sórí ìwà àtàwọn ọ̀rẹ́ yìí, wọ́n tún fẹ́ wọ ẹ jáde lẹ́nu. Wọn ò tiẹ̀ ṣàánú mi, kọ́ tẹ̀ fún mi one straight full week kí n fi gbádùn.
Anyway, mo ti sọ fún un, mo ní mo wà pẹ̀lú ìyàwó mi pé kó náà lọ fẹ́ yàwó.
Bẹ́tà, kò sí jáde lọ́sẹ̀ yìí. Thank you for always staying home with me.
Oh, you're always my baby. So, kí ló fẹ́ prepare for lunch?
Let me see. Jẹ́ àwọn kitchen náà wọ́n kọ́ tó ṣe.
I think I like pounded yam.
Lọ́sàn. You gonna get big. Ṣé kí n gbélé?
Oh, yeah.
Ó tóbi o. Bí mo lè ṣe rí bó ṣe tóbi yóò máa wọ́n gan.
Ìjọba mi délé.
Yeah.
Kí wàá ní kí n sọ fún màmí báyìí tí bá délé?
Ok, tó bá ti délé, sọ fún mọ́mì pé kó má gbé fún anybody. Àwa ti ready láti gbà.
Ok. So báwọn wà ní tibí yẹn?
Ọjọ́ wo ló di pé o fẹ́ máa negotiate fún mọ́mì? Tó bá délé, sọ fún wọn pé a máa gbà á. Màá dẹ̀ pè wọ́n lórí fóònù fúnra mi. Ok?
Ok.
Alright. You see, baby, sórí bíbá ìṣètò yẹn, torí pé ó tún wá wọ́n, torí ẹ̀ mo fẹ́ fi gbà fún ẹ. Tó bá rántí ọ̀rọ̀ mi, mo ti sọ fún ẹ pé kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ. Ìwọ náà wò wo bíbá. Kò sẹ́ni tó ń kọjá ń bí tí wọ́n ní mọ̀ pé wọ́n ń ta nǹkan bíbá ẹ. So it's all yours.
Thank you.
Òṣùwọ̀n ni o, òṣùwọ̀n ohun a bá ń ṣe òṣùwọ̀n náà ni òṣùwọ̀n ẹ̀dá o. Rántí lé tó bá dòde o, rántí lé tó bá dòde o, wọ́n fi ojú kòkòrò èyí ò dá, wọ́n fi ojú kòkòrò èyí ò dá. Ayé yìí o, oyó
Sísá mi, mo like jumpsuit yìí bàjẹ́bàjẹ́.
Èmi náà mo kò máa like. Ṣùgbọ́n àwọn nǹkan táwọn náà ń wọ̀ nìyẹn.
Ẹ wò, tí mo bá wọ heels sí ti bá dé school tán báyìí, ah, wọ́n máa gbà ni.
Màámi, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́, káàbọ̀. Bó o ní ẹ pẹ̀lẹ́ ẹ kíre kíre tó wẹ̀rẹ̀
Jumpsuit.
Màámi, àwọn aṣọ táwọn náà ti wọ̀ dáadáa dáadáa. Kódà àwọn tó pẹ̀ tó ṣì ń try gan lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àwọn eléyìí. Ẹ ṣì máa lọ try àwọn eléyìí.
kí ni èwo ní ibi ìsinmi kí ni níbo ló ti fẹ́ wọ ó lè wo eléyìí bí tó bá fẹ́ gbé bí o.
Ṣe mí báwo máa. Ẹ wò màámi, fọmọlọmọ lẹ́jọ́ kó wọ bọ́ ṣe ń wọ̀ nìyẹn. Àwa náà ṣáà ti wọ̀ kọjá.
Kí náà ń wọ̀, kí náà ń wọ̀? Wo gbogbogbò kó gbogbo ẹ̀ kó tẹ̀ bọ́tà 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 kó gbẹ kó bá lọ.
Ẹ wà àǹtí mi, ẹ sọ fún mọ́mì kan jẹ́ kí n wọ̀ o.
Ń bo ńlẹ̀ bo bó bá fẹ́ gbé bí o, ẹ gbà mí kírè
Màámi, nítorí pé àwọn yóò lára púpọ̀ ni.
ẹ.
Tó bá yẹ pé mi mo wọ ẹ̀wọ̀n kémi stature mi jọ ti yín. Ká lè mọ ẹ̀wọ̀n kó máa kún lára mi, lára ló fà á lè fi rò pé fún ní lára ẹ̀. Ó fi tẹ̀ ẹ́.
Báwo ni Bámidélé ńkọ́?
Àwa, ó ti rán mi sí i. Ó ní kí n gbé àwọn provisions fún mi.
Ẹ gbà mí. Ó tán, ó parí, oúnjẹ dé, ó gbé ohun tí mo mọ̀ jẹ dé.
Ìtàn sí ẹ̀. Ó ní nǹkan fún yín.
Ẹ ó ṣe, mo dúpẹ́. Owó ò ní wọn, ojú owó ò kì í pọ́n dáadáa, ojú owó ò ní pọ́n ọmọ yìí. Èmi ló ṣe lóore tó tó yìí.
Ọ kí ni? Ó máa ṣe wò ni. Kódà ó ní kí n bẹ̀rẹ̀ pé kẹ́ má bínú pé òun rí yín fi pẹ̀lú owó tó ń kó fún yín. Ó ní kẹ́ ṣáà lò fọ́sẹ̀ méjì péré pé tún gbòòrò.
Rí fi owó eléyìí mo ti gbé ìṣirò ni bó ṣe wà yìí ó níbi tó ń lọ. Ọ mo ti rò pápápá láì tí ìdánwò mi, mo ti mọ̀, ẹ̀mí mi ti sọ fún mi pé ó máa tọ̀ mí wá. Ọmọ alálùbáríkà, ọmọ dáadáa ni.
Àmì, wọ́n try.
Kò ní dààmú láyé, ojú ò ní tì. Gbogbo iṣẹ́ ẹ̀ báyìí tó bá ti ń dáwọ́lé ó máa máa yọrí sí rere ni. Ojú owó kì í pọ́n dáadáa, ojú owó ò ní pọ́n ọmọ náà.
Àmì.
Ọ̀dà.
Màámi, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ jọ̀ọ́ ata tẹ́ máa ń bá mi dín yẹn, mo ti mí sẹ́. Bí akẹ́ bá mi dín díẹ̀, kó kẹ́ dín dáadáa o. Ẹ bá mi tí màá lè dúró gbàlẹ́ ni, ẹ bá mi gbé fóònù kó gbé wa.
Mo ti gbọ́, màá ṣe yẹn. Èyí tí mò ń sọ ó yá kókó.
Kí ni? Ẹ ti bẹ̀rẹ̀ àbí? Ẹ yọ́nu tọwọ́ yín náà.
Ọmọ tèmi ló fún mi léléyìí o, ìwọ ni kò mú tiẹ̀ jáde.
Ní kí ni? Ọmọ yín wo ló fún yín nìyẹn? Tó bá yẹ pé bóyá kò fún mi, ẹ̀kẹ́ mi là sí méjì kí n kó dajì fún iṣẹ́ fẹ́ mọ̀ ni.
Àá pè mí lórí aago, máa sọ iye tó ń fi rán ẹ̀ sí mi.
Tẹ́ ẹ bá mọ̀ pé ó wà lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ máa báyọ̀ nà tán débi ṣáná ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ló ń fún mi léléyìí, ọmọ mi bá mi délé.
Ẹ yọ́nu ẹ̀.
Ta.
Bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ṣe.
Ó dé ta torí Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run kò jẹ́ kó máa yò rárá.
Ṣé ayò náà ló wá fa òde ta òde ta báyìí?
Ó yá ta.
Ó máa yòó ta àbọ̀ tí wọ́n ló ń rò pé ó máa yòó ta.
Jẹ́ tirẹ̀. Ọmọ mi ló jẹ́ ń di ayò, iṣẹ́ Ọlọ́run kò kí wọ́n gọ̀. Ó dédé gọ̀ ìdí ayò tí kọ́kọ́ ó ti gọ̀.
Wá Ṣáyò náà ló wá fàrífín tó fi sọ pé mi gọ̀.
Ṣé ìjà nìkan ló ti gọ? Àtọ̀dọ̀ olórí ọmọ tí bí mo ti wò pé ọmọ ìgọ́ o, ọmọ ìgọ́ o. Ọlọ́jẹ́ kò gbọ́n ń ṣe lọ́wọ́ mi.
Èmi gọ̀ wá. Ṣáyò ló fẹ́ dá gbogbo ilé ilẹ̀ tó wáyé pé yẹn ni kémi gbé ayò lẹ́wọ̀, mi ò fẹ́ gbogbo ọ̀rọ̀ àrífín ìwé lọ́rọ̀ òṣì. Èmi gọ̀.
Bọ̀dá Àdìsá, ẹ̀ta ń tẹ́ta bẹ́ẹ̀ bá sì ta ẹ dìde, ẹ jẹ́ káwa tá tó ta.
Ẹ tún wá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ilé yìí.
Bọ̀dá Àdìsá, agbo káyó tẹ́ ẹ bá ti ta ẹ dìde kẹ́ ẹ jẹ́ ká ta.
Ẹ mo ti tẹ́ báyìí, mo kọjá yìí mi báyìí.
Ọjọ́ òdi kò kọ̀ díẹ̀ dédé ọpọ́n o.
Ẹ fẹ́ taṣọ ẹ̀gẹ́ mi bomi.
Ta.
Mi ò ta, mi ò ta. Èmi ni mo dálẹ̀, èmi ni mo dálẹ̀, èmi ni mo dálẹ̀. Ṣáṣá ta táyò Ọ̀gbẹ́ni ta kí ló dé? Ẹ yé ẹ mi lọ bí kankan, mi lọ bí kankan. Ẹ máa wá bí ọ̀rẹ́ wa sórí ẹ.
Iṣẹ́ mi dà?
Ṣe sórí o ò ní rí wàhálà, o dẹ̀ ní ríjà ògùn, ògùn wà ní fẹ́ràn ẹyẹ pẹ̀. Ìjọba mi gbẹ́nu àdá yẹn wálẹ̀.
Mi ò gbélẹ̀. Iṣẹ́ mi dà? Níjọ́ kìíní àná tí mo fẹ́ gbaṣẹ́ mi, ẹni lẹ́yìn ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan yẹn mi ti gbàdé ni, kò sí nǹkan tó lè sọ, máa gbaṣẹ́ mi lẹ́nu.
O ṣe sórí inú mi dùn pé ó jẹ́ nìkan tó máa ń gbá láàyè ṣó ti yé. Ṣòro ọ̀lẹ́ngẹ̀ ká ló fẹ́ ṣe dáadáa, ilé ọ̀lẹ́ngẹ̀ ló máa lọ báyìí. Wàá gé ọ̀lẹ́ngẹ̀ sí wẹ́wẹ́, wàá kún sóríṣiríṣi ọ̀nà iye tó bá fẹ́. Ìdí ni pé ọ̀lẹ́ngẹ̀ ló promise ẹ lọ́sẹ̀ kan. Wàá rí pé mò ń sọ̀rọ̀ ńgbà yẹn pé oṣù kọkànlá o, mo mọ tí mò ń sọ torí pàdéhùn ní nǹkan. Ohun tó máa ṣe fún mi ni pé tígbà tí mo dá yẹn bá pé tí mi ò tí gbéṣẹ́ wá, ṣe ohun tó bá wùn ẹ̀ fún mi. Ṣùgbọ́n pẹ̀lú èyí tó wà lẹ́yìn, jọ bá mi lọ bá ọ̀lẹ́ngẹ̀, jọ bá mi jẹ́ kí oògùn ṣe ẹran ẹ̀ níṣekúṣe jọ.
Ọ̀dọ̀ lẹ́gẹ̀ẹ́ ni kí n máa lọ báyìí.
Ọ̀lẹ́ngẹ̀ ni.
Òun náà kọ́ ló ń bọ̀ yìí.
Ń dà.
N kò ní dá sí sápá. N kò ní dá ògùn kò ní.
Ó máa gé, ó máa gé, tí ó ti gé, ẹ máa yọ gé. Yé.
Mami, kí ló ṣe wọ́n?
Wọ́n lọ bọ́ yín ṣe o, wọ́n wà nílé.
Ń bọ̀ lọ́wọ́. Ẹ gbà mí, mo pa bàbá yẹn o.
Ó dẹ̀ dùn mí pé mo. Òbí adéhùn rẹ̀ mi tẹ̀lé n kò ní dá sí sẹ́gun jọ́ kìnìún àná kọ́ lẹ́ńgẹ́ ìwé kí n má dá sí, kí n má dá sí, kó bá délé n kò ní dá sí òun rẹ̀ ìṣojú báyìí náà tí wọ́n á sá àwọn akọ àwọn kẹ́jẹ̀ bá fẹ́ tá sí mi lágan máa gbẹ́sẹ̀ mi báyìí n kò ní jẹ́ kó dá sí èmi kò ní dá sí rẹ̀ ìṣojú báyìí náà ṣe máa pa ẹ́.
Ọmọkùnrin yẹn fẹ́ máa dún mi bí ẹran léyà ń bì. O ò tiẹ̀ lè ní kó di lọ́wọ́ mú.
Lé mi mo ní pé kò ní dá sí gbàjáde dé wà lùkọ́ abẹ́ dá sí.
Àdìsá, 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 ibi ló wà.
Gbẹ́nu burúkú lọ, gbẹ́nu burúkú lọ.
Ọ̀rẹ́ mi Àdìsá.
Kó sì lọ yàrá èyí tó dálẹ̀ náà ni.
Ẹni mo rí òórí, ẹni mo rí òórí, ẹni mo rí òórí.
Wo bóyá ń sọ̀rọ̀ bí parrot. Ọmọ yìí ní ṣe gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún ẹnu ọ̀hún yìí. Mú ẹ̀ ń torí tán yìí.
Adébímpé. Òǹdẹ́ máa rà rẹ ní Adébímpé tí wọ́n bá wà abúlé wa.
Kí ló wí? Débi bí pé o.
Bímpé ọmọ yàrá ta.
Débi gbé kọ̀ọ̀nà.
Adébímpé ọmọ yàrá ta.
Àdìsá, Àdìsá tún lọ, ọ̀lẹ́kẹ̀ tún gbé ẹ lọ.
Ẹni mo rí òórí.
Ó mà ṣe o, báyé rẹ̀ ṣe ń bàjẹ́ nìyẹn o.
Adébímpé ọmọ yàrá ta. Adébímpé ọmọ yàrá ta.
Débi ń pè yòó lé títí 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 tí ìyẹn fi lọ ilé ọkọ, ó mú gbé kò lọ.
Adébímpé ọmọ yàrá ta.
Ó tún dé nìṣẹ́ wá kíyà rẹ̀, ó tún tẹ̀ lọ débi pé débi pé oògùn kọ́ ẹ̀pọ́n ṣe máa torí bẹ́ẹ̀ jùlẹ̀, orí rẹ̀ jùlẹ̀, gún ìmáa wòrè, kò ní dá sí. Kẹ́sẹ̀ bá fẹ́ tá sí mi lágàn máa ṣe báyìí, èmi kò ní dá sí àdéhùn rẹ̀ mọ́ tẹ́lẹ̀. Pé kó bá dé rẹ̀ kò ní dá sí òun rè sí ọmọ ayé ta.
Olúwo máa fi káwọn ọmọ yìí lórí. Níkẹ́, Ṣadé. Máa. Ẹ̀ka, ta ló take stock ní last week náà ilé ẹjì?
Níkẹ́ ni mà.
Ń gbọ́ ìwọ ni. Kí ló wá dé tó jẹ́ pé àwọn ọjà tá ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló tún kọ sínú ìwé fún mi pé kí n rà? Àwọn tá à ní kí ló dé tó kọ síbẹ̀? Wo bí bàbá ṣe empty. Ṣé àwọn tá ní tẹ́lẹ̀ tó wà ní store? Àti tatúnra iṣẹ́ fẹ́ kó jẹ fúnra yín ni? Ṣé bí ká tàkà rówó ni? Kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ṣé ẹ ní business sense ni?
Mo dẹ̀ sọ fún ẹ pé kò kọ ọ. Ẹ ṣe bí mo sọ fún ẹ kó kọ gbogbo nǹkan tá a need sílẹ̀.
Kí ló ń sọ fún mi?
Ẹ́
Kí ló ń sọ fún mi? Ṣé wàá mi báyìí last week ni tó fi sọ pé ó sọ fún mi?
Ẹ ò wá last week. Ó wá last week. No problem. Kò sí wàhálà, no work no pay ni.
Sista mi náà ná sick.
Èèyà, ṣé o mọ̀ pé mi ò ní family tí omi lè mọ bó ṣe ń rí lára tẹ́gbọ̀n yàn bá síkì ní ìlẹ́gbọ̀n. Kò sí wàhálà mẹ́. Màá yọ owó last week yẹn nínú sálárì ẹ̀ ni. Kò sí jọ̀gbọ̀n mẹ́. Ìwọ́n tiẹ̀ jọ torí Ọlọ́run. Bá mi kọ gbogbo ọjà tí ò sí ní ṣọ́ọ̀bù ká lè rà mí.
Okay ma, yes.
Ẹ ń bọ̀ lẹ́jọ́ ń para dáadáa ló mọ̀ ló tẹ̀lé lọ.
Wọ́n ní ká jọ lọ take stock náà ni.
Stọ́ọ̀kì tó tẹ́kì last week ló fẹ́ tẹ́kì sí. Ṣáà lọ sinmi, ní tí ráyè tiẹ̀ bí mo ṣe wà. Mi ò mọ báwọn èèyàn ṣe ń ṣe báyìí. Wọ́n fẹ́ yí mi lórí ni. Ṣé mo fẹ́ dáná gbogbo nǹkan tó wà níbí báyìí? Ṣé gbówó náà la fẹ́ fi pa? Àwọn tó ń sìn tábàdẹ̀ pé owó la bí ẹ pé kó gbọ́jà wá sí i. Wákàtí kan ló máa lò lọ́nà tó ṣorí bí orí àgbọn Bàdágìrì yẹn.
Rántí ilé tó bá dóde o.
Díẹ̀ tiẹ̀ wá.
Rántí ilé tó bá dóde o.
Ah, ibo ló wà dà?
Mo fẹ́ dọ́dọ̀ Oyin ni.
Oyin, Oyin, Oyin. Ṣé kí n ṣe lady tó introduce mi?
Àwọn náà ni wọ́n pé tá a bá ti rí ibì kan báyìí, ibẹ̀ náà la máa dúró sí tó dìgbà tó bá lé wa kó Mẹ́ka tó kúrò.
Wàá mú tẹ̀tẹ̀ tí ní kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ọmọ yẹn. Ṣé o rò pé nǹkan má sọ fún mi pé o fẹ́ fi ọmọ yẹn for real o?
Pẹ̀lú nǹkan tèmi rí pẹ̀lú ọmọ yìí o, èmi fẹ́ fẹ́ ni o. Àbí kí lèèyàn tún wá kiri àárín ṣọmọdé mọ̀ náà.
Ẹ wò ó, fine, ó dáa kó fẹ́, but ṣé o ráwọn nǹkan tèmi gbọ́ ń pa ọ̀rọ̀ ọmọ yẹn? Mo ní pé ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan. Ó nífẹ̀ẹ́ bọ́ yẹn débi pé kò sí nǹkan tó lè yà wọn àti bọ́ yẹn. Ṣùgbọ́n ó dà ibi tí wọ́n lọ nífẹ̀ẹ́ ara wọn dé, wọ́n nígbà míì Wednesday ló máa ti wà lọ́dọ̀ bọ̀bọ́ yẹn. But at the end of the day, wọn ò fẹ́ra. Ṣùgbọ́n ṣé orí nǹkan tèmi ń wò lára wọn ni pé tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ọkùnrin kan bẹ́ẹ̀ yẹn bákanbákan àti ìfẹ́ lómi máa ń le kí ẹ má kàn máa lọ waste time ara èèyàn lórí ẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, gbogbo ẹ̀ pátápátá lọmọ yẹn ti ṣàlàyé fún mi. Everything látòkè délẹ̀. Ó dẹ̀ mọ̀ pé èmi náà ò ṣọmọ kékeré inú géèmì yìí náà. Èmi náà mọ̀ pé tóbìnrin bá ń play yẹn ó níbẹ̀. But life is all about risk. Èèyàn máa ń try nǹkan ni. Everybody náà mọ̀ pé ayé yìí náà risk ló gbà. Tí n bá try ẹ̀ pẹ̀lú bí mi ṣe rò pé mo love ẹ̀ náà o. Tí n bá try ẹ̀, I think we are still gonna get along very well because ọmọ yẹn, to me o, ó nice gan. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ pẹ̀lú òun àti bọ̀bọ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀ yẹn ló ti ṣàlàyé fún mi. So everybody ló ní past tọ̀dọ̀ ẹ̀. So mo lè torí ìyẹn kí n wá rò pé bóyá mo náà fẹ́ máa play game pẹ̀lú ẹ̀.
Ok, ṣé orí risk tó ń sọ wà ok, but nǹkan tèmi sọ ni pé táwọn méjì bá lọ parí ìjà wọn, tó bá lọ parí ìjà wọn, kí ló ń fún ẹ l'assurance pé kò ní fi ẹ́ lẹ̀ fún bọ́bọ́ yẹn?
Ọ̀rẹ́ mi, mo understand ẹ̀ dáadáa. But èmi kọ́ jẹ́ kí nǹkan máa yé ẹ ní pé ìbátan ọ̀gán tó bá parí ìjà tó bá fẹ́ padà lọ sọ́dọ̀ ẹ̀, èmi ò pé wẹ́. Since mo ti satisfy ara mi pé mo like èèyàn, wẹ́, I see mi ní reason láti má worry, má worry everything.
Ẹ mú kàn sọ nǹkan tèmi náà ní kí n sọ fún ẹ ní ìwọ ṣá máa rí ẹ ṣe bí bó ṣe ń gbà lóyún ẹ wàá jẹ́ mi sí ìtayà lódì mẹ́, ok.
Ẹ no wàhálà, kò sí problem. Oh.
Oh.
Kí ló dé?
Do you have to go?
Ah, come on. You know I have to go. Hmm? Mi ní pẹ́ dé. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tí mo fẹ́ lọ ṣé wà very important. Mi lè change ticket mi now.
Kí ló dé tó lè change? Ó lè lọ lọ́la náà, wàá dẹ̀ san $200.
Ah, ah. No, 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 kò possible. Hmm? Wo, mi ò ní lò ju oṣù 2 lọ. And I'll be back.
Ṣé gbọ́ bó ṣe sọ oṣù 2 bí pọ́n lọ sóńdó abakùnrin ká ni mo miss ẹ̀ máa drive abẹ́ńbẹ́.
Look, my dear, àwọn òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀. O lè ping mi tàbí kó pè mí lórí aago. In fact, o lè Skype pẹ̀lú mi. Má ṣàárẹ̀ nínú webcam.
Skype tó máa ń freeze yẹn.
Come on, mo ṣáà máa rojú ẹ. Come on.
All right. MS, má sáré o.
Mi ò lè sáré.
Tó bá ti drop ẹ̀ máa bọ̀ nílé o. Mo kémi nìkan ló kù máa wà nílé.
Ok ma.
All right. Take care of you.
Ah, ọ̀rẹ́, ọtí ẹ nìyí wo. Exactly, òun gbọ́gbọ́n ni. Àti ẹ̀yọ́ àbẹ̀rẹ̀ ló lórí price ọtí yìí.
Price wà lára ẹ̀.
Èyí à 14,500. Mi ìnáwó tó tó yẹn lọ́wọ́.
Àti ẹ̀mọ̀kọ́ tó ṣẹlẹ̀, a máa padà wá mu ni.
Ẹ ṣọ́.
A máa padà wá ni, a máa padà wá.
Ẹ ṣọ́ pé máa padà wá.
Ẹ má worry, méjì la máa rà.
Ẹ ṣọ́.
A máa padà wá.
Àbí kí n gba nọ́mbà yẹn sílẹ̀?
Ẹ má worry, a máa padà wá sí ibi mo ní ẹ máa padà wá, ẹ má worry, a máa padà wá.
Ẹ jọ̀ọ́ ẹ padà wá bá wa ra o.
Kò sí problem, a máa padà wá.
Ẹ ṣé gan.
Padà wá nísinsìnyí.
All right. Okay.
Ṣadé.
Má.
Kí ló dé àwọn boys yẹn ò ra nǹkan kan náà?
Ẹ wáìnì tán fẹ́ rà, owó tó wà lọ́wọ́ wọn ò tó, wọ́n wá náà máa padà wá.
Ìgbà ọlọ́nà àwọn padà wá.
Wọ́n ní tán bá padà wá ń rọ̀lẹ́, àárọ̀ la pé máa rí wọn.
Ṣùgbọ́n nọ́mbà wọn.
Bẹ́ẹ̀ mo pa nọ́mbà wọn.
Ah, very good. Kò yà pò wọ́n tó bá ti lọ bóyá ṣe ń keep good customer relationship nìyẹn, ṣó ti yẹ.
All right, màmá pè wọ́n.
Kí ló wá ń ṣe ń sìn?
Mi iṣẹ́ ní tí mo sì arrange kan tí mo ń ṣe lọ́wọ́ tán ma.
Ṣé wàá sáré bá mi lọ sí báńkì tó fẹ́ lọ? Check yẹn ṣì wà lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ma.
Ẹ̀ yẹ sáré wá lọ.
All right, ẹ jẹ́ ń gbé báàgì mi ma.
Ok, o ṣe.
Mo ń bọ̀ ma. All right.
Má pẹ́ bó ṣe ń lọ yẹn o, torí mo mọ̀ pé wàá yà lọ́dọ̀ boyfriend yẹn yẹn. Tó bá dẹ̀ yà ń bẹ̀, ó di gbàùn fún ẹ nìyẹn. Torí mi lè máa attend sí customer bíbá yìí tó máa gbowó oṣù o. Má pẹ́, má yẹ ká jà lọ́sàn-án yìí, mi fẹ́ wàhálà o. Ó lè fi mí kẹ́wọ́ sí.
Ẹ káàsán àǹtí.
Ẹ rà máa, ẹ káàsán ma, ẹ káàbọ̀ ma. A ní oríṣiríṣi ibẹ̀ yẹn ni àwọn cereal wà, toiletries wà ń bẹ̀ yẹn. A lot of things wà lè look around nǹkan tẹ́ bá fẹ́.
Hello. Báwo ni? Oh. Ó tù mí nínú. Mi ò lè wá sí ọdún alágbàdo lọ́dún yìí rárá rárá. Ah, mi ò lè wá. Kò sáyè fún mi ibi iṣẹ́. Ibi iṣẹ́ mo ti busy gan. Iṣẹ́ èèyàn bíi mẹ́ta lèmi nìkan ń ṣe papọ̀. Mi ò lè make ẹ̀. Next year lágbára Ọlọ́run ara ìbọn máa fi nǹkan ránṣẹ́. Bá mi sọ fún màmí pé màá fowó ránṣẹ́. Ṣó ti gbọ́? Dàbọ̀ ẹ máa ṣe.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ah, rárá mà.
Ó dà pé mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ ọdún alágbàdo lẹ́ẹ̀kan.
Ẹ bẹ́ẹ̀ ni, ìlú mi nìyẹn.
Alágbàdo lè ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi wọ́n já.
Ẹ káàsán.
Ẹ káàsán máa. Ọ̀gá, inú mi dùn gan láti rí yín.
Ṣé ọmọ olùbẹ̀lẹ̀ yín náà ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ah, irọ́ ni o. Bọ̀ ìgbà táwọn wà ń bẹ táwọn à ń ṣe kékeré, àwọn ò mọ̀ yín.
Mọ́mí mi dẹ̀ popular gan nílùú wa o. Àwọn ni ìyá aláta tó wà nílùú wa.
Ah, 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 ah. Tán sanra báyìí níbi ìsàlẹ̀ ọbádà yẹn.
Yes ma.
Ṣé ẹ wà?
Yes ma. Ojú yín gan kò familiar.
Ah, ẹ wò, ṣe mọ̀ pé àwọn tá a bá ti lẹ́gbọ̀n lẹ́kọ̀ọ́ báyìí, tán bá ti wá sílé ọdún, ẹni tó máa fọwọ́ kọ́ ni mo máa wá kiri, bọ́n yẹn fọwọ́ kọ́ wa wá sẹ́kọ̀ọ́ nìyẹn. Ó ti pẹ́ tí mo ti wà lẹ́kọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́, inú mi dùn gan láti mọ̀ yín. Ẹ wò, kẹ́ tó lọ máa gba nọ́mbà yín o.
Kò sí problem, ẹ má worry. Ah, bọ̀ ẹ náwó sí ṣọ́ọ̀pù yín yìí o.
Ẹ ṣé gan ma.
Anyway, ajé á máa wá.
Àmín, àmín, àmín. But anything tẹ́ bá fẹ́ rà, máa help yín pẹ̀lú ẹ̀.
Ah, ẹ má worry. Ah, kí ló dé?
Àwọn toiletries wà.
Ah, ò ní rí wàhálà, ò ní rí dààmú, ò ní ṣubú dànù. Ọlọ́run máa bá mi pàlọ́ àtàbọ̀ ẹ mọ́ báyìí. Ò ní dààmú.
Pastor Mrs. Abẹ́rẹ́ ó ti tó. Ẹ gbọ́.
Ẹ jẹ́ ń ṣàdúrà.
Ẹ fẹ́ fàdúrà lẹ̀. Tí wọ́n bá sọ wípé sùúrù lérè, kò ń ṣe pé orúkọ àdúgbò kan ló ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ nìkan. Ó wà applicable sí gbogbo wa, àtọkùnrin àtobìnrin. Tí a bá kánjú èèyàn perish. Oyin sórí láìpẹ́ báyìí. Nígbà tí ọkùnrin kọ̀ ẹ́ sílẹ̀ tó ló fẹ́ kú, ètò ọkùnrin bá kọ ni ọkùnrin náà la máa fẹ́ ẹ̀. Kò sí single fún obìnrin. There is no single woman, no single lady, no single girl. Ìsídà kan gbà lọ́wọ́ ọkùnrin kan tàbí kọkùnrin kan gbà lọ́wọ́ ẹ̀, kò sẹ́ni tó free. Ok, mo ní ọmọ mi, o handsome, o pretty, o beautiful, èmi ló jọ.
Ẹ níbo?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti pupa ni àbí ti ìdúró ẹ̀?
O rí station, o rí face, eléyìí sọ o rí structure.
Kò fi kankan jọ yín rárá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, stature yẹn ẹ̀yin lẹ sọ mí dà báyìí. Bí mo ṣe rí gan-an gbà yẹn tẹ́ fi fẹ́ júmọ́ mi rè.
Mo wá ní well, bó ṣe rí, bó o pe ọkùnrin, ọkùnrin á pè é, ó wà pa jáde síta, ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu because tó bá commit suicide ǹjọ́ yẹn àti gbàgbé ẹ̀sìn.
Kò tí ẹ̀ ní kú.
Kò ní kú lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe.
No, ṣáà máa kú pẹ̀lú ẹ ni. À ní kú pẹ̀lú ẹ nígbà Ọlọ́run tó máa fún ẹ luck tí wọ́n kúrò fẹ́ pàdé. Very handsome, good stature, ó look neat and healthy. Mo kékeré kó rire. My dear, torí pé ojoojúmọ́ ní ṣe lè fọmọ mi, ojú ò ní tiẹ̀. Mi ò mọ iṣẹ́ tó ń ṣe, mi ò ní béèrè, iṣẹ́ náà ò ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Mi ò mọ̀nà tó fi ń rí owó, ọ̀nà náà ò ní dí.
Àmín.
Ọmọ àdìtí mo fi ń ṣàdúrà fún ẹ. Torí pé bó ṣe gbé mọ́tò ìfọmọ mi, the next 6 months, 7 months, 8 months, ó wá pẹ́ ju ọdún 2, mọ̀ pé wàá change káì by this wàá gbé ilé ìfẹ́ mi, wàá dẹ́ gbé mi fún òun.
Ibo lẹ fẹ́ fi tèmi sí? Èmi ló tọ́ sí, èmi nìyá ọmọ.
Am I right? God bless you.
Ó máa ṣe yíká ní ṣòwò, èmi nìyá, èmi nìyá.
Bẹ́ẹ̀ni, kọ́kúrò àjọṣe kankan wà gbogbo àdúgbò.
Kò sí tó fi ń ṣèyàn.
Ìjọba ẹ̀dá àti ilé lọ báyìí. A máa wọlé, a máa ṣe fàájì, àmú bí àmú ògógóró, àwa ríra wa fín. Pẹ̀lẹ́, ó ti máa wá díẹ̀ díẹ̀.
Mo mọ̀ wá.
Mi ò tí trust the drive yẹn, wàá dé lánàá mọ́ tó wá dìrọ̀lẹ́, wàá gbé mi láti gbogbo àdúgbò kọ́ mọ̀ pé mi náà ti ṣoríire. Ẹ wọlé jábọ̀ kan.
Àtinúkẹ́.
Adébímpé.
Ṣé wàá pa
Ilé ọ̀rẹ́ mi rèé o, ilé yóò bad. Ẹ̀gbọ́n ni ẹ̀. Kí ló dé? Gbogbo ẹ̀ ló kù ló ṣe yinyinyìn yìí.
Thank you. Sit down.
Ah, irọ́ má jẹ́ tí ìjókòó jẹ́ ìṣòwò gbogbo oore tọ́lọ̀ ń ṣe díẹ̀ sí.
Ọkọ mi sìn ló ti travel.
Ó ṣe ń balẹ̀.
Tí ẹ jókòó kó farabalẹ̀. Ó dà, kí ni kí n fún ẹ jẹ? Kí ló fẹ́ mu?
Ah, ṣe orílẹ̀ èdè tí mo ti wá kí ẹ? Iyán, ráìsì, ẹ̀bà, gbogbo nǹkan tó bá ti gbé wá pátá ni màá jẹ.
Díẹ̀ bẹ́ẹ̀ wá nǹkan tó tutù lọ.
Okay o.
Kí ló dé? Ṣé wọn ò fún yàn nọ́mbà ni mo fún nọ́mbà ni? Ó dẹ̀ fẹ́ báyé fóònù mi jẹ́. Kí ni mí ní rubbish yìí náà? Á dẹ̀ máa pe fóònù mi every time. Pánápánápánápáná tí bá ti wọ fóònù mi òun ni. Pánápánápáná tí bá ti wọ fóònù mi òun ni. Kí ló dé? Ṣé mo sọ fún pé mò ń wọkọ̀ ní àbí mo kọ lẹ́tà sí?
Ó dúpẹ́ tiẹ̀. Ṣé orí bọ̀dà Gbénga tó rọra rí wẹ́rẹ́ ta rí lọ́jọ́ yẹn? Opportunity ló ní. Èèyàn ńlá ni bọ̀dà Gbénga tó pé àwọn obìnrin gan-an máa ń kú fún wọn ni bọ̀dà yẹn tún jẹ́ ó tún nice, ó tún lówó lọ́wọ́. Kí lobìnrin wá? Owó ni.
Gbà tó jẹ́ èèyàn ńlá ńkọ́? Ṣé ọkọ tèmi èèyàn yẹpẹrẹ ni? Àbó òwò lẹ̀ kó wẹnu ọkọ?
Kí ni ṣọ́ọ̀bù náà dà?
Kí ńlá ni?
Ṣé ìta wà nú ẹ̀ àbò tún kù ń bómi tó tọ́jú ẹ̀ pamọ́ sí tó sọ fún mi tí mi ò mọ̀? Bọ̀dà Gbénga tó ń wò yẹn, aṣírú eléyìí márùn fún ẹ tẹ́ pé táwọn èèyàn bá rí ẹ báyìí wọ́n máa ní girl wo ló ní ṣọ́ọ̀bù, wọ́n máa bẹ́rí fún ẹ káàkiri pé big girl dé nígboro. Ó wá ń sọ pé kínní.
Ó jọjọjọjọ, ọkọ tèmi lówó, mo dẹ̀ wà comfortable pẹ̀lú ẹ̀, ó tẹ́ mi lọ́rùn. Ọkọ mi ò ní wà lánàá. Ṣé tó bá pè mí láti lo ìbò kí ni kí wàá máa sọ kí ni mo ti nẹ́lòmí tí mo fẹ́? Àmì ò ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ náà ni tẹ́ pé gbogbo àwọn ọkùnrin tá a mọ̀ tán wọ́n á ń lo òyìnbó, ìwé ìgbélú náà lé kiri, bóyá ó ti fóyìnbó lóyún nísìnyí ò mọ̀ sẹlẹ̀ntàn ẹ̀ kò tí ẹ̀ ṣọkú ẹ tó ti ẹ̀ fún àìtẹ́ pé ó tún jẹ́ ń ṣe pé àwọn òyìnbó wọ́n á máa rọ̀ṣì ẹ̀ ni.
Ọkọ ẹ̀ wo ló jẹ́ ń tọ̀ wo jọ torí ọlọ́fọkọ mi. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ ti gbá, ẹ ti fi gáàmù gbálẹ̀ dé àbí. Owó mi dà.
Ẹ mi ò bá wọn, mo dẹ̀ dúró títí tí báyìí mo pé táìmù ń lọ, mo wá ní kí n máa bọ̀ padà sí ṣọ́ọ̀bù.
Ẹ bọ̀ wá ṣe kí ni? Irọ́ mo bí ẹni, kí ló fẹ́ bọ̀ wá ṣe ń bí?
Ẹ mo believe pé bóyá tí mo ti pẹ́ jù wọn.
Ṣé tí n bá nídẹ̀ẹ́ mi ní pé ẹ lórí fóònù, ṣé ò ní fóònù mọ́ ni? Níkẹ́ kí ló tó ń ṣe báyìí fún mi náà? Ṣé o fẹ́ kí n gbowó mi ni? Sórí bí wà á ti gá àwọn yẹn bẹ́ẹ̀ ṣe gbára yín wọlé yẹn náà ni kò ṣe gbára ẹ̀ jáde padà. Kò gba owó mi fún mi, tó bá gbówó mi ò gbọdọ̀ wá ṣọ́ọ̀bù. Àjẹbẹ̀ ara owó ẹ̀ ni màá ti máa yọ. Ó yá. Kí ni? Àbúrò bó ṣe fi gáhùn gbálẹ̀ káàkiri, kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Má gbà mí ọ̀rẹ́ mi, orí mà ṣòro ṣe. Nígbà tí mo yáyàn lówó, owó bá mi nu fẹ́ rajà síṣọ́ pé kí n jọ kí n bù ẹ́ láṣìírí. Mo dẹ̀ wọ́n pé mi náà ní ìdánwò yẹn fọ̀ náà kí n yá ẹ, oníṣòwò lèmi náà. Mo dẹ̀ yá ẹ láti bí oṣù 9 kó dẹ̀ dáwó padà sí lòdì wàhálà, ó ní mò ń fọlọ́pàá lọ mú wọn sí yìí o.
Bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá dẹ̀ ló yà wọ́n sìn, wọ́n sọ ẹ̀dùn onígbéraga jọ má yẹn ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ yìí tí mo bá wà yẹn gangan.
Mi fẹ́ sọ̀rọ̀ bàbá ẹ̀ mọ́jọ.
Bọ̀dá Gbénga tẹ́ pé tó bá ń lọ síbẹ̀ kó múrú àwọn aṣọ báyìí kó o wọ̀.
Jọjọjọjọ topic closed.
Gbogbo àwọn gèlè ìyàwó ilé tó múra bí alábìàmọ́, kẹ́ ẹ wọṣọ gidi, kẹ́ ẹ wọ aṣọ tó ṣe kíní kí bọ̀dá Gbénga kó fowó tún tiẹ̀ ṣe.
Mi ò rojọ́ jọjọjọjọ.
Ẹ wo bí Ohun tí mo èmi ń gbọ́ tọ̀dọ̀ tí yín, ẹ̀yin náà try kẹ́ gbọ́ tọ̀dọ̀ tèmi. Ṣó ti yé yín sìn? ₦750,000 kì í ṣe ọmọdé owó. Ṣó ti yé yín sìn? Ọmọ yín ni kẹ́ ẹ wá níbi tó bá wà, kẹ́ ẹ gba owó yẹn lọ́wọ́ ẹ̀, kẹ́ kówó mi fún mi. Wá ìtọ́ mọ́ máa fi kówó lọ tẹ́ wá ń bẹ̀ mí sìn. Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Pé kí n má gba owó mi àbí? Àbẹ́ ẹ̀ encourage ọmọ yín láti máa jalè. Ẹ gbọ́, ẹ gbọ́ mi. Tí wọn ò bá rí ajá, wọn á mú alájà o. Èmi ò fẹ́ mọ̀ o, mi ò fẹ́ mọ̀, ẹ lè túmọ̀ síbi tó bá wùn yín. Tí wọn ò bá rí ajá, wọn á mú alájà. Ó tí mo kàn fẹ́ sọ nìyẹn. Mọ́mí, ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́la. Mi ò fẹ́ cut fóònù mọ́ yín létí ni o. Ó dàárọ̀ mà. Àbó rí nǹkan tí mò ń rí?
Hey, darling.
Kí ni gbogbo rẹ̀ dáadáa ẹ̀ bá ìtòlú ọlọ́run?
Darling.
A fi sùúrù gbà lọ́rọ̀ àwọn boys, I don't know. Tí ò báyìí ti ṣẹlẹ̀ sí èèyàn, èèyàn kì í mọ̀. Eléyìí tó ṣẹlẹ̀ sí mi ó ní agbára gan.
Ṣé wà làwọn boys ń wo báyìí? Kí ló tó ń ṣe báyìí? Kò tiẹ̀ wá síyàn kan téèyàn lè trust mọ́ ń lò yìí.
₦750,000 ó dẹ̀ kó lọ. Mo dẹ̀ ti ń wá láti join tí mi ò tí ì rí. Ìyá ẹ̀ ń pè mí ṣe kí n dákun, kí n jọ torí Ọlọ́run. Ìyá tá à ń pariwo mọ́ tá a ní tá a bá arájá àmọ́ alájá, ṣé mo fẹ́ dè ìyá mọ́lẹ̀ ni? Ibo ni mo fẹ́ gbé ìyá lọ? Arúgbó alárúgbó, mi ì gbọ́dọ̀ gbé ìyá láàárọ̀ kó tó tọ̀sán, àwọn èèyàn àti máa sáré káàkiri inú ilé mi. Ọmọ oníranà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó sá lọ pẹ̀lú 750, ṣé 750 yẹn ló fẹ́ là níbi tó ń lọ?
Èèyàn kò máa fìyà jẹ ni, kò lè rówó yẹn kólẹ̀.
Mo tí mo fẹ́ ṣe kò tiẹ̀ yé mi. Ọlọ́run.
Ọ̀gá ọ̀ máa wá rírí báyìí ẹ́. Ṣé ọmọ yìí ò ti fi tiẹ̀ kó bá tèmi báyìí?
Lọ́nà wo ni?
Ó tèmi sọ pé mo nídìí ni.
Owó tó fẹ́ gbà yẹn ti lọ pẹ̀lú owó tọmọ yẹn jí lọ.
Ó ti kówó yẹn lọ.
Pé o tiẹ̀ bá mẹ́rọ tó owó tí bọ̀bọ̀ yẹn ń gbé lọ. Owó tiẹ̀ tí mo fẹ́ fún ẹ gangan ló wà lẹ́nu yẹn.
Mo feel fún ẹ, mo pé ó kọ́ ẹ kí mi náà ní ìdòwò yẹn ni.
Mo fún ẹ lówó yẹn láàárọ̀ la.
For real?
Oh, yeah. Ah, mama jọ àwọn obìnrin. Mama wùwà bí obìnrin.
No.
Are you sure? Oh, sure.
Thank you.
Sure, happy and safe. Ah, and it's sorry pé nǹkan tó ṣẹlẹ̀ kí n dẹ̀ bá mú ǹdẹ̀ jẹ́ láíláí. Because I know that money will make you happy.
Yes, it will make me happy.
Ta ló ń bá sọ̀rọ̀ nígbà tí mo wà toilet lẹ́ẹ̀kan?
Ta ni bá fún mi báyọ̀ kankan sọ.
Náà, òun bá èèyàn kan sọ̀rọ̀ tó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde.
Mo ń play game ní jọ. Mo kàn fi ń kill boredom.
Ìwọ àti game lẹ. Oh God.
Adébímpé ọmọ tó rẹwà, òṣùwọ̀n ajá fòye ṣayé, ẹsẹ̀ ọ̀dọ́ yọ̀ òṣùwọ̀n.
Adébímpé, ní sùúrù, ẹ tó ní ká wá rí wọn àti ìmọ̀ nǹkan tó fẹ́ sọ. Ní sùúrù ò wọ̀.
Ṣòro mi, my mind is made up. Mo hope pé kò ṣe nǹkan tí mo rò ní ó fẹ́ bá mi sọ.
Adébímpé, ní sùúrù. Mo ti sọ fún ẹ pé o ní sùúrù, jẹ́ ká rẹ̀ ń tó ní ká wá ná. Bọ́ ọ pé nínú Ṣọlá náà, jẹ́ ká gbọ́ nǹkan tí bọ̀dá yìí fẹ́ sọ. Take it easy. Ah.
Ẹ̀hẹ́n, Gbénga, ó ní oní kí n wá rí ẹ. Mo rẹ̀ hope pé kò ṣe ọ̀rọ̀ oyún yìí náà ló ní kí n wá rí ẹ fún because my mind is made up. Mo máa ṣẹ́ oyún yìí ni. Torí mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo lọ́kọ.
Bí n pé kí ló dé tó fi ń ṣe báyìí? Kí ni nǹkan tí ọkùnrin ṣe fún yàn tí mi ò ṣe fún ẹ? Kò sí nǹkan tó fẹ́ tí mi ò fún ẹ. Kò sí nǹkan tó fi ń tẹ́ obìnrin lọ́rùn tí mi ò fi tẹ́ ẹ lọ́rùn. Lóòótọ́ lóòótọ́ nígbà tá a bẹ̀rẹ̀, a lè má sọ dé léwu tá a sọ dé. Àmọ́ nígbà tó dẹ̀ tí wàá rí bó ṣe rí yẹn sìn, kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ó lè jọ́ tó Ọlọ́run kò help me. Gbogbo bá ṣe sọ́nà ló sọ pé ò ṣe, ò kò sí nǹkan tó fẹ́ ṣe àfi pé kò ṣẹ́ oyún, kò ṣẹ́ oyún. Bí n pé ẹ ò gbọ́n tọ́lọ́run. Ó dẹ̀ try láti understand mi kó ń gbọ́ nǹkan tí mo ń try láti sọ.
Gbénga, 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 I am calling you repeatedly because you are stubborn. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní kun mi? Èmi dẹ̀ ni mo lóyún, mo ní mi ò fẹ́. Ṣé mi sọ fún ẹ pé mo lọ́kọ tẹ́lẹ̀ ni? Kí wọ́n fọyún sílẹ̀, kí mo ní kí fọkọ mi sí? Àbí tọkọ mi bá dé kí ni kí n sọ fún? Ta ni kí n sọ pé ó lóyún?
Ẹ wò, àtọ̀tún àtòsí yín, ẹ máa ní sùúrù lórí ọ̀rọ̀ oyún yìí ni o. Bọ́dá Gbénga, ṣé mo pé mo sọ fún yín ní pé arábìnrin yìí ilé ọkọ ló wà? Mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Tó tọ́ ọkọ ẹ lè má sí Nàìjíríà kó wá ń lo òyìnbó o. Pọ̀ mo sọ fún yín, ẹ máa ní sùúrù ni. Tó bá lóun fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe. Èmi náà ti sọ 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 sọ, ó lóun ò lè fi sílẹ̀. Ah, ẹ ní sùúrù o.
Wàhálà díẹ̀ wà o.
Wàhálà bíi ti báwo?
Irú oyún tó ní tó bá ní fún wa nínú fámìlì wa, tó bá lóun fẹ́ ṣe bó ṣe fẹ́ ṣe yìí, pàápàá jùlọ tó jẹ́ oyún àkọ́kọ́ tó wà nínú ẹ̀, ewu wà ń díẹ̀ o. Tó bá ṣe, nǹkan dáadáa ò lè ti díẹ̀ yọ, àfi nǹkan burúkú.
Ẹ̀yin aráàlú òyìnbó, ó ga, ṣé dáadáa ni? Báwo ni? Ẹ kú gbádùn. Ẹ kẹ́kọ̀ọ́ tí ẹ dá wá sílẹ̀ ń bíbá yìí lọ jókòó sọ́hùn. Ẹ ọkọ mi, ṣé dáadáa ni?
Dáadáa ni, bẹ́ẹ̀ ni, àdúpẹ́ fọlọ́, bẹ́ẹ̀ ni.
Ṣé dáadáa ló dé? Báwo ni iṣẹ́ lọ́hùn? Ṣé kò sí wàhálà? Kò sí ẹ̀mí rí wàhálà, ò ní dààmú ìgbàrọ̀ lọ́hùn.
Àmín. Ṣàlàáfíà làdédé yìí náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dáadáa ni mo wà o, dáadáa mo wà o.
Yes ma. Mọ́mì, àná ni mo dé. Bí mo ṣe dé, mi ò rí Bímpé ńlé. Mo pe aago ẹ̀, kò lọ. Mo ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo tún mọ̀. Àwọn yẹn láwọn ò mọ ibi tó gbà, páwọn ò mọ anything nípa movement ẹ̀. Ìtorí ẹ̀ la fi wá o. Òun ló jẹ́ ká máa pè é.
Níbí kẹ̀, mi pé ò wá bí.
Ah, kò sí lọ́dọ̀ yín kẹ̀.
Ọ̀dọ̀ ẹ lọ́hùn náà ló wà, kò wá bí.
Ah, mọ́mì, ẹ má bínú màá o, torí ó dà ń pé ọ̀rọ̀ yẹn ò yé mi dáadáa mọ́ o. Ṣé n tí ẹ̀ ń ṣe lálàyé fún wa ni wípé Bímpé ò sí lọ́dọ̀ yín rárá mà?
Kò sí lọ́dọ̀ mi o.
Ah, ọ̀rẹ́, but n tó sọ fún mi ni wípé ìwọ àti Bímpé ẹ̀ ń sọ̀rọ̀ lórí fóònù nígbà tó fi wà lọ́hùn pé kò síjà láàárín rárá. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Kò síjà láàárín wa. In fact, bí 2 weeks ago gan mo yìí pé ìgbà tó di bí ọ̀sẹ̀ kan tí mò ń bọ̀ nílé, fóònù ọ̀kan dédé lọ́mọ ni. Mi ì dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wo ọ̀rẹ́, ìgbà tí mọ̀mí ti jẹ́ ká mọ̀ wípé Bímpé ò sí lọ́dọ̀ àwọn, èmi bá sọ wípé ká tètè lọ gbé àwọn ìgbésẹ̀ kan. Yes, bóyá ká dé police station, ká report, ká ṣàlàyé fún wọn. Tá bá dẹ̀ kúrò ńbẹ̀, bóyá ká dé radio station àti àwọn ibi tá bá tún rò pé a tún lè dé.
Okay.
Àmọ́ so bóyá tá bá dẹ̀ ti kúrò ńbẹ̀, ká tún dé mortuary.
Ẹ mọ́
Ah, ah, no, ah, mọ́mì,
mọ́ṣúárì. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀mí ní rírú ẹ̀ láyé mi. Èmi kọ́.
kì í ṣe pé mo mí ẹ̀ bá kan. N tí mò ń gbìyànjú àti sọ ni wípé ẹ̀yin àgbàlagbà lẹ sọ wípé ìwàkuwà lèèyàn máa ń wá nǹkan tó bá sọnù.
Ẹ kì í ṣe ìwà irú yẹn. Èmi kọ́, wọn ní wọ́bọ̀n tèmi mọ́ṣúárì, kí ló fẹ́ wà lọ́bẹ̀?
Ah, má rò báyẹn náà, wá ti ṣe pókú. Ah, má jẹ́ ká rò kúrò. Ah, ẹ wo mọ́mí, kò sí wàhálà. Àwa máa lọ sìn, máa máa pè fóònù yín time to time. Any information tẹ́ bá rí, ẹ jẹ́ kí n mọ̀.
Ọ̀rẹ́, jẹ́ ká tètè máa lọ ká lọ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí. Ẹ kọ́ lọ́wọ́ ma.
Ó dà, ẹ jọ̀ọ́, bó bá ṣe jẹ́, ẹ wo, ẹ jẹ́ kí n tètè mọ̀ o.
Yes. Yes ma.
Ẹ ṣé wípé nǹkan tó ń sọ fún mi nísìnyí ni wípé oyún wà nú ẹ̀ bó ṣe jókòó yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá jẹ́ pé kì í ṣe èmi ni mo bí ẹni, màá gbèrò kí lè kó wólu ẹ̀ pamọ́lẹ̀. Ìwà tí ò da ẹni bí èèyàn òun nìyẹn. Àṣé báyìí ló burú tó. Ah, imú mà níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebi. Abáramóore jẹ́ nìwọ. Ládùúrú oore tí ọmọkùnrin yìí tó ṣe, Ìsọ̀lọ́ lọ́kùnrin tiẹ̀ fẹ́ fi dúpẹ́ oore tiẹ̀ ni. Ṣọ́ọ̀bù ló ṣí fún ẹ tó kó ọjọ́ oríṣiríṣi ńláńláńláńlá jọ sínú bẹ̀. Ojú mi tí mo fi ríran yìí, ọpẹ́lọpẹ́ ọmọ yìí mọ́mọ́ tó ṣe nínú ìdílé wa yìí. Ó wá ló lọ lóyún fẹ́ nìkan. Bíi pé àwọn ò ṣọmọ dáadáa. Ẹni téèyàn ń jìnnà sí tó sá fún ni ẹ pátápátá pátápátá.
Ẹ wò mami, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tí Bámidélé fẹ́ ṣe tí Gbénga náà ò lè ṣe. Ó dé ìlò gan ni Bámidélé ni tó dẹ̀ sọ pé ó ṣí ṣọ́ọ̀bù, ó ṣojú yìí, tó bá jẹ́ Gbénga náà ni a ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ mú Bámidélé lára jù, ẹni kò ṣe estimate gbogbo owó tó ti ná lé family wa lórí, àtẹ̀mí gangan tó ti ná lé wa lórí, Gbénga mi á dá padà fún. Kódà a ṣe sí coins. Àbí kí ló ń bá ká? Ṣé bóun náà lọ lóyìnbó láti jọ ẹ̀kọ́ tó di pé ó darí wálé ni?
Kí ni mo mọ̀ tó ti lọ ṣe lọ́hùn? Ọ̀ràn owó ni mo mọ̀ tó ti dá lọ́hùn? Bóyá tí fóbìnrin òyìnbó kan lóyún tí yẹn ti bẹ̀ tàkàlẹ̀ síbẹ̀ fún sìn tó ti ṣe márèjì táwọn máa tàn mí bíbà pé mi nìkan nìyàwó tó fẹ́. Má tó mọ̀ pé mi ìkú dọ̀hùn, mi ìdè bẹ́ẹ̀ rí, mi mọ̀ nǹkan kan pa bẹ̀, mi lè lọ yẹ̀ òun lọ́wọ́ wọn bẹ̀. Ẹ wò mami, tó bá dé ó káàbọ̀, ó káàbọ̀ sọ́run ààrẹ.
Wọ́n ti ṣe mí, ẹ má wò mí ràn. Ẹ wo bí ayé bá mi dé báyìí. Ẹ wo bí ayé gbà yọ sí mi lórí ọ̀rọ̀ bíi pé yìí. Ẹ wo bí ayé bá mi dé o, Ọlọ́run. Ẹ wo bí ayé bá mi.
Bámidélé, kí ló tó ń rìn káàkiri inú ilé tó sọ̀rọ̀ ẹni lánìkà tó kàn ń rìn kiri, ó kàn ń parí dàrídà lójú kan ṣoṣá? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Àwa ṣe bí wọ́n sọ wípé tá a bá bá ọmọ ẹni sọ̀rọ̀, ó yẹ kó gbọ́ ni. Ìgbà tí mò ń bẹ sọ́ṣọ́ gbọ́ sí mi lẹ́nu, ó gbọ́ sí mi lẹ́nu náà, ṣòro julẹ̀ báyìí. Ṣé ìwọ fúnra rẹ ò ti rí ní tó ń ṣẹlẹ̀? Ojú ẹ ti ga àbí? Ìgbà tí ọmọbìnrin yẹn wá sí ìbàyìí lọ́jọ́ sí, ibi tọ́mọ yẹn kúnlẹ̀ sí rè, mo dẹ̀ sọ fún ẹ wípé jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì ọmọdé yìí. N tó sọ wípé ó ṣe yóò lòun ò ṣe dáríjì. Ó ká gidi borí bíi fáànù Emeka, ó bẹ̀rẹ̀ sí ní lo agídí. Ìwọ ní kílódé, ìwọ ló ní ilé ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kó jáde nínú ilé ẹni. Now can you imagine? Wobi tó bá ọ̀rọ̀ ayé ẹ dé, wobi tó bá ọ̀rọ̀ ayé ẹ dé. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo sọ fún ẹ wípé mo ní kó má torí igbá oko kó ba igbá ilé jẹ́. Can you imagine? O ti mú igbá ilé fúnra rẹ, ló mú igbá ilé tó sọnù, igbá oko tó wá gbójúlé wọ́n ti jí gbé mọ́ ẹ lọ́wọ́. Can you imagine? Wobi tó bọ́rọ̀ ayé ẹ dé. Oh, good. Ó tiẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Tó bá pé ìgbà tó lọ sílùú òyìnbó tó máa fi padà dé yẹn, ó ti lọ́pọ̀túnì láti ta gbogbo properties ẹ, ó ti mú ilé, ó ti tà dànù jọ torí Ọlọ́run. Tàdé ń wá kiri táàrí báyìí náà tó ti bọ́kùnrin ọlọ́kùnrin lọ, kí la fẹ́ ṣe? A ò nítorí ẹ̀kú náà náà wá kó rẹ̀ sínú rònú, okùnrin rìn káàkiri.
Ṣó fẹ́ gbọ́? Ọjọ́ tí n bá fojú mi rí bíi pé, ọjọ́ tí n bá rí bíi pé ẹnìkan ó máa bọ́ lọ́nà lọ́jọ́ yẹn. Òótọ́ ni mo sọ fún ẹ.
Bámidélé, ọjọ́ tó bá rí bí n pé ṣe bó dìgbà tó bá tó fojú ẹ rí bí n pé báyìí kò tó mọ nǹkan tó yẹ kó ṣe fún un, o fẹ́ pa ni, o fẹ́ yé ni. My friend, mi tiẹ̀ ní kankan mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Òótọ́ ọ̀rọ̀ tó wù mí tọ́lọ́run sọ pé kí n bẹ́ẹ̀ sọ lónìí, òní mo ti bẹ́ẹ̀ sọ yẹn. Ok, èmi ti lọ.
Kí ló ń ṣe é báyìí náà? Ṣé ìwé kéré yẹn ló bẹ̀rẹ̀ sí ṣe fa wa? Nítorí ìwé kéré ló bẹ̀rẹ̀ sí fa wàhálà.
Ṣé mi ò lówó ọtí mi ni? Kí ló dé gan? Ó mo rántí márùn ó ló máa sanwó méjì. Ṣé mo lówó mi lọ́wọ́ ni?
Ó mọ̀ pé tó bá ti mutí tó bá ti pọ̀ jù báyìí wàhálà ni. Farabalẹ̀. Ó dẹ̀ ti sọ fún ẹ wípé òun máa sanwó gbogbo ẹ̀. Àbí ẹnu ọgọ́ ti yá jù. Ìṣẹ́jú mẹ́ta gbà mẹ́tò fi mùgò márùn-ún tán. Ó tẹ̀ wá lérè lòun wá ń bá ẹ ṣe.
Kókó má bà kókó má bà mí ṣe ṣeré rú ẹ̀ mọ́. Ṣé mo lè ra ètò jù bẹ́ẹ̀ lọ ni?
Ó máa lọ ṣẹlẹ̀, jẹ́ ká padà, jẹ́ ká padà, jẹ́ ká padà.
Gbẹ̀ngà, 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 sọ ọ̀rọ̀ inú ló ṣe ń bínú sí. Ó ní owó méjì ló fẹ́ san, owó mẹ́ta ló fẹ́ san. Ṣé kò sí big deal inú yẹn náà? Mo ṣáà dẹ̀ tí ní máa san.
Ṣe opportunity tí mo fọ ẹ ó lò mo rántí márùn ló máa sanwó méjì.
Gbẹ̀ngà
Kébì ò lè mi lè ra ju tó jù bẹ́ẹ̀ lọ.
Ó lè ra jù bẹ́ẹ̀ lọ.
Mi ò mi lè ra jù bẹ́ẹ̀ lọ.
Ok fine, mo ní mo máa sanwó méjì. Wàá dẹ̀ ní kò sówó lọ́wọ́ mi o, san mi.
Ta ni olówó lọ́wọ́ àbí aláya?
Fún wo fún sọ wọ́n ti bí ẹ láìpẹ́ yìí máa sọ̀rọ̀ náà. Gbọ́dọ̀ tí wọ́n lọ sọ pé àánú òdo lọ́wọ́. Ó mọ̀ kí lè máa ń bínú.
Mọ́mọ́ mọ́tò ẹ̀dá.
Mọ́tò tèmi dà, ṣé o tún gbọ́ nǹkan tó sọ?
Wẹ́wẹ́wẹ́wẹ́ ìṣọ̀ka. Mọ́mọ́ mọ́tò ẹ̀dá.
Bàrà ẹ kí ló fẹ́ ṣe fẹ́ wa mọ́tò?
Ọ̀rọ̀ yóò tí wàá lè tó lè nà.
Ṣé ìwọ ló bá gbé mọ́tò?
Gbẹ̀gà wo, ó mọ̀ tó ṣẹlẹ̀, ó mọ̀ tó ṣẹlẹ̀. Mọ̀ tá bá ti fàájì tó báyìí, a gbọ́dọ̀ ṣe sùúrù díẹ̀ ká gba ẹsẹ̀ sára. Kó ló di pa àwọn gbé mọ́tò ká máa lọ.
Èsì wo ló àmẹ́ tó fẹ́ dà tẹ́lẹ̀ bàbá bàbá la kú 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 bàbá bàbá yín ló máa ń gbé mọ́tò.
Gbénga, ó wa mọ́tò ikú òǹbí.
Débi. Màmá máa ṣú ẹ̀.
Gbẹ̀ngà, ṣó fẹ́ lọ ni?
Wo ó máa lọ ṣẹlẹ̀, ó lọ bí kan dúró dúró tẹ̀ dúró náà. Gbénga.
Má start mọ́tò yẹn o. Má start mọ́tò. Má. Ó má start ẹ̀. Gbẹ̀ngà.
Yẹ sẹ́yìn. Wàhálà agídí yìí.
Òjàkárà. Òfìsí dry.
Wá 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 dúró. Wàhálà àbọ̀bọ̀ ìtìgbà agídí ni kí ló dé kọ́kọ́ lélẹ́yìn náà?
Ó ti sú mi.
Ṣé bó dẹ̀ sọ pé ó máa sanwó péré ló ń bá, ṣé kó máa sanwó márùn-ún àbí kí lélẹ̀?
Ó tẹ̀ mọ́ nǹkan tó máa ń dèmí náà rẹ̀. Ó mọ̀ pé jẹ́ òun ò pé wàá máa fa wàhálà, tó bá fa wàhálà yẹn tán, àwa há sí jẹ́ àkàn. Kí ló dé gan-an?
Wo ó máa tó ṣẹlẹ̀ fún sọ. Màá gbọ́ ìwọ náà ó mọ bóyá máa ń ṣe agídí ẹ̀ tí kò ìwọ náà máa farabalẹ̀ bá sọ̀rọ̀ ni. Bóyá ìwà ìjà lọlé, èmi fẹ́ mú gòmèjì sí mọ́ márùn-ún lẹ̀.
Èmi tẹ̀ máa tẹ̀ sí mánéjì.
Ẹ kò sí wa. Àwọn kan tí Gbénga ṣe é.
Gbọ́nà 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 wọ́n bẹ̀rẹ̀ já náà, wọ́n bẹ̀rẹ̀ já náà. Wo jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká lọ.
Kí ló ṣe wèrè yìí? Kí ló dé? Eléyìí ti mú gbókè àbórí ẹ̀ yí ni.
Wọ́n bèbè alẹ́ lẹ́yìn tí mo ti yó o.
Láàrin ìgboro bó ṣe ń wa mọ́tò láàrin ìgboro tó ń ṣe express, olórí burúkú ni bọ̀bọ́ yìí o.
Mọ́mì, ṣe wá rí yín sìn pé gbogbo àwọn tó wa mọ́tò báyìí kan lórí wọn pé.
Ó yẹ mí náà lẹ́nu àbó orí ni. Téèyàn bá rìn láàrin títì ní sàfi ká máa ṣọ́ra lórí títì o.
Àbí.
Ọlọ́run kó ṣàánú wa o, mọ́tò kan lélẹ́yìí wo olórí burúkú lélẹ́yìí o. Ọlọ́run máa ṣọ́ wa o, ẹni rìn gan gbọ́dọ̀ máa fura o.
Ọgbọ́dọ̀ máa fura báyìí o.
Olórí burúkú lélẹ́yìí o.
Ẹ̀ẹ́dẹ̀ jí mi bóyá mo lálàá ni. Àti ẹ̀ jí mi bóyá kí mo lálàá bóyá tí n bá jí. Àlá burúkú tí mo lá yìí ò ní ṣe.
Wò ó lálàá, bó ṣe rí gangan náà nìyẹn, Gbénga ti kú. Bó ṣe jẹ́ gangan náà nìyẹn, ọkùnrin ti kú.
Mo dẹ̀ kìlọ̀ fún tó. Wọ́n ní tó bá ń bọ́ ọmọ ẹni sọ̀rọ̀ àgbọ́. Má jáde ọjọ́ kan, ẹ wo ibi tó yọrí sí.
Uncle, ẹni kí Gbénga má jáde.
Mo sọ fún un.
Kí ló wá dé tẹ́ ẹ sọ fẹ́ mi kí n ní kó má jáde?
Ó má dá wọn lóhùn. Bọ̀dá mi, kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu? Ṣé ti Gbénga tó kú la fẹ́ sọ ni àbí tìyàwó ẹ̀ mọ condition tíyàwó ẹ̀ wà ní? Tẹ́ ẹ̀ tún sọ nǹkan tẹ́ ń sọ yẹn.
Uncle, ẹ mọ ti sọ fún mi ká ní kó má jáde mi ní yóò jáde. Àti àṣọ ní kí Gbénga má jáde tó jáde.
Ọwọ́ mi báyìí.
Ẹ ní sùúrù.
Ọwọ́ mi. Ẹni kò jáde. Ní kíní burúkú tó bá mi jẹ́ yìí. Ọkẹ́ ò fẹ́ fún mi ṣe yẹ̀yẹ́. Ṣó fẹ́ fún mi ṣe yẹ̀yẹ́ ni? Ó wá fún mi ṣe yẹ̀yẹ́. Ẹ̀yẹ̀yẹ́ náà tẹ̀lé ó yẹ tẹ̀lé máa ṣe. Jókòó jókòó jókòó. Ẹni kò bàtà. Owó náà bọ́ tí o bá bọ́ta máa já jálá jálá ni ẹni kò bàtà.
Owó náà máa lọ, ó ní kó máa lọ.
Bàtà bí mo sọ fún yẹn o. Ẹni kò bàtà mi wọ́n bàtà mi. Wọ́n lọ́mọ jẹ́ ní àbí. Ọmọ tó bá yẹ mi jẹ́ yìí. Ó tún láyé lẹ́yìn wọ́n sí bẹ́ẹ̀. Ọmọ yẹn ló bá yẹ mi jẹ́ sí. Ó bàbá yàrá mi jẹ́ o. Ó bàbá yàrá mi jẹ́ o.
Hello? Hello? Ṣó ń gbọ́? Ẹ bẹ́ẹ̀ náà mo ṣì wà tí bá ti kú òun bẹ́ẹ̀ báyìí, mo ń bọ̀ lórí. Báwo mo ti gbọ́ tí bá ti kú òun bẹ́ẹ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, Mrs. Akínyẹmí la béèrè.
Láti ibi iṣẹ́ wọn.
Láti ibi iṣẹ́ wọn kọ́, láti báǹkì ni. Olóògbé Akínyẹmí, wọ́n yá àwọn owó kan lọ́dọ̀ wa tí wọn ò ní àǹfààní láti dá padà títí tí wọ́n fi di olóògbé. Wọ́n dẹ̀ fi àwọn nǹkan kọ̀ọ̀kan wọ́n fi dúró, tí ilé náà dẹ̀ wà lára àwọn nǹkan tí wọ́n fi dúró. A wá rí i pé ìyàwó wọn ní next of kin wọn, la ṣe ní ká wá rí wọn.
Ẹ jọ̀ọ́, condition tíyàwó wọn wà báyìí kò ṣeé sọ̀rọ̀ nǹkan báyìí lójú ẹ̀. Ẹ jọ̀ọ́, ń bá rọ̀ yín pé kẹ́ padà wá.
Ok, kò sí problem, ọmọ Yorùbá làwa náà. So nǹkan tí mo kàn fẹ́ kẹ́ bá wa ṣe ní pé ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọlé, Ẹ bá wa sọ fún wọn pé láti bank ọkọ wọn láti wá. So táwa náà bá dẹ̀ dé ọ́fíìsì, a máa mọ bá ṣe máa jíṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ó ṣe pàtàkì, ẹ bá wa sọ fún wọn pé àwa láti wá ṣẹ́gbọ́n. Ẹ ṣeun gan. Thank you very much. Ah! Wàhálà wà o. Ah! Wàhálà dé.
Ah!
Ẹ sà.
Manager, báwo ni?
Ẹ sà. Kò bá sà.
Ojú ẹ rèé. A máa rewu lọ́sàn-án, ṣé ò sí?
Kó má bàa sí náà ni. Nípa ọ̀rẹ́ yín dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ yẹ kí n ti wá tipẹ́ bọ̀, mo kàn busy pẹ̀lú office work díẹ̀díẹ̀ ni sà. Àwọn kankan dẹ̀ ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa tí ò yé mi tí mo dẹ̀ fẹ́ bá yín bóyá ẹ lè explain fún mi. But lẹ́nu àná sèní sìn mo ti ráyè gan sà. Mi ò busy mọ́ sà. Torí nígbà tá a máa fi dé ibi iṣẹ́ lánàá, ọkọ̀ ní kí gbogbo wa jókòó, ọ̀tẹ̀ yẹ ká lọ sínú ọ́fíìsì wa. Kódà wọ́n ti bá a pack gbogbo personal things wálẹ̀, wọ́n dẹ̀ pay everybody off. Àwọn èèyàn tó tún ní entitlement kéékèèké kéékèèké, wọ́n san gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. So ọ̀rọ̀ yẹn wá rú mi lójú gan torí èmi àti ọ̀gá bẹ́ẹ̀ ṣe mọ̀, a close gan. Times with that number ni mo dẹ̀ try láti reach wọn lórí phone. Nọ́mbà wọn ò lọ. So ó amaze mi. Kódà àbúrò ọ̀gá tó wá pay wa off gan, mo ní kó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kó sí tangible excuse kankan láti dá gbogbo àdúró sà. Ẹ̀yin dẹ̀ tún close mọ́ dáadáa. Mi mọ̀ bóyá àṣẹ wọn ni, bí àwọn ò fẹ́ sọ fún wa, bóyá wọ́n dẹ̀ ti explain fẹ́ yẹn lè bá wa bẹ̀ wọ́n ni sà. Ẹ sà, kò ń ṣe nǹkan tó funny sà. On a personal note, èmi ni mo máa ń tọ́jú gbogbo family wa sà. Salary tí mo dẹ̀ ń gbà yìí ni mo gbójúlé. Mi ì mọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sà.
Manager, sórí gbogbo àlàyé tó ń ṣe pátá, èmi náà ń link ẹ̀ mọ́ àwọn information kan tí mo ti gbọ́. Ọ̀gá ẹ̀ ò sí around báyìí mọ́.
Sà?
Ó ti travel out. Sórí ẹni tó ṣe àlàyé yẹn fún mi, ó jẹ́ kí n mọ̀ wípé ohun tí ọ̀gá ẹ̀ sọ fún òun ni wípé ọ̀rọ̀ ìyàwó òun tí wọ́n gbà lọ́wọ́ òun, tí ìyẹn fi kọ́lẹ̀ tó lọ fẹ́ lòmíì, ó ti di ìtìjú sí òun lára. Ẹ wá sọ fẹ́ni yẹn wípé ìdí nìyẹn tó ń fi ní kó nǹkan tiẹ̀ decide láti kúrò nílùú yìí fún ìgbà díẹ̀. Yes. Àfi sùúrù.
But sà, báwo ni ọ̀gá ṣe máa jẹ́ kí ọ̀rọ̀ obìnrin kó destabilize wọn dé level yẹn sà?
Manager, ṣé bí tí wọ́n bá ń báyàn sọ̀rọ̀, ó yẹ kó máa gbọ́. Sórí ọ̀rọ̀ obìnrin, téèyàn ò bá wà very careful, ó máa padà jẹ̀bi ní díẹ̀ ni tí ò bá ti mọ bó ṣe yẹ kó rìnrìn ayé ẹ̀. Mo sọ fún gbogbo ìgbà yẹn, mo ní, ah, kí ló tó lè fi ayé jọ irú àwa báyìí tó jẹ́ pé me and my wife only. Tọ́bí ṣe ló fa ayé jọ wá ni kò ní rí báyìí fún un. Sórí gbogbo ìgbà tó ń fẹ́ lédi oyin yẹn tí mò ń sọ fún wípé ọmọ yìí wà òkè, ó wà òkè o. Ọmọdé yẹn ò ṣe nǹkan kan fún ọ̀rẹ́ mi. Ó kàn ṣá decide lọ́jọ́ kan wípé ah, òun ò fẹ́ mọ́ mi. Mo dẹ̀ sọ fún wípé ọmọ tó lóò fẹ́ mọ́ yìí kó dáa. Pé èèyàn kì í torí wípé òun rí ìyàwó kó dẹ̀ kọ ìyálé dànù without any excuse. Kò gbọ́ sí mi lẹ́nu. Sórí òṣùwọ̀n ìkà tó fi wọ̀n fún ọmọ oyin yẹn ń gbà yẹn, òun ni Bímpé wá fi wọ̀n fún nísìn. Ẹ̀yẹn ló dá ìtìjú sí lára tó fi dípò travel. Wo, kò sí problem lórí yẹn jàre. Ọlọ́run Olódùmarè kó máa wà pẹ̀lú wa, Ọlọ́run dẹ̀ ní bá nǹkan wa jẹ́. Tó bá kàn sáà ti jẹ́ ọ̀rọ̀ olóbìnrin, ẹ̀yin náà ẹ wà very careful. Ẹ fi ayé jọ wá. That's just it. Ohun tí mo dẹ̀ ń sọ, ìwọ náà mọ̀ pé ọ̀gá ẹ̀ ó fẹ́ràn obìnrin. Àbí ẹ̀kọ́? That's just it. Well, kò sí problem. Ṣé nítorí ẹ̀wà sọ̀rọ̀ mi náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ò tó nǹkan kan. Jẹ́ àmàlọ́ yẹn gbé ẹ dání. The manager. Màá kọ́ advice ẹni pé kí wọ́n fúnra rẹ̀ kó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ iṣẹ́. Má fi òjò ti ọ̀gá ẹ̀, má fi gbàgbà ní o.
Adébímpé ọmọ tó rẹwà, òṣùwọ̀n ajá òye ṣayé, ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ òṣùwọ̀n. Adébímpé ọmọ tó rẹwà, òṣùwọ̀n ajá òye ṣayé, ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ òṣùwọ̀n.
Kí ni òun ké? Ẹni ò kì í ṣọjọ́ ẹkún ẹ̀. Bàbá wí fọ́bẹ ni a gbọ́. Mo wí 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 wí, mo ké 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 ké, ó lẹ́nu tèmi rùn. Wá jókòó kalẹ̀, wá ń sunkún. Ẹkún ò tọ́ sí ẹ̀. Ó mọ wọn ara ẹni tó bá mọ ohun tó tọ́ sí ẹ ń ṣe ló yẹ kó gbàlù báyìí, Kó wá bẹ̀rẹ̀ sí ní jó kiri abúlé. Èmi rèé o, ojú ti tèmi o, èmi rèé o, ojú ti tèmi o. Ohun tó yẹ kó máa ṣe nìyẹn. Àbójú òtì ẹ̀ ó ti padà wá báyìí. Ọ̀ọ́bì olè aláìnítẹ̀lọ́rùn, olè nẹ̀, olè ló pa ẹ́. Ṣé kò sọ wípé mo ní ẹni yìí ni kò fẹ́ jẹjẹ? Mo ní ọmọkùnrin Bándélé yìí ni mo rí wípé ọmọ dáadáa ni. Ọmọ mi kọ́ onírárá o, lẹ́ni tó fẹ́ fẹ́ nìyẹn. Á nà pa ni, á san gbogbo gbèsè, ó ti san. Ẹ bó ló lówó lọ́wọ́, Gbénga lówó lọ́wọ́, ó lówó lọ́wọ́, ọmọ òní àṣebówó báǹkì ló ní lọ́wọ́. Báǹkì ló ti lọ yáwó, báǹkì ti wá gbẹ́sẹ̀ lé gbogbo ogun yìí pátá, ó parí. Ọmọ máyòdè máyòdè ni òde ló lọ́mọ wálé, ó ti lé ẹ̀ padà sílé bàbá ẹ̀, ó ti wá jókòó kalẹ̀ síbẹ̀. Kò sẹ́ni ilé bàbá ẹ̀ o, ilé bàbá ẹ̀ ni o, jókòó. Ẹkún lèmi ò fẹ́ o, má sunkún rárá, oníranù. Ó dùn mí, ó dùn mí pé mi ni mo bí ẹ, pé inú mi ló gbà jáde. Ìwọ ọmọ lásán ìkejì ajá yìí, ṣí o, ó ti parí báyìí. Don't cry. Tán bá wo fíìmù báyìí, tán bá ṣe fíìmù yẹn, tán bá wà gbọ́ the end, the end ló pín sinimá.
Honey, miss, honey, peace, love me, Miss Sandra.
Wọ̀bìà ojú kòkòrò èyí ò dá.